Ẹ̀yin olùwòran wa, nígbà míì odò tíyàn bá fojú di, ó máa ń gbé èèyàn lọ. Òun ló dífá fún àwọn ìdílé mẹ́rin tí mo fẹ́ sọ̀rọ̀ wọn fún yín. Ẹ máa bá wa ká lọ.
Kọ́ládé.
Yes, sir.
Kọ́ládé. Àwọn managers tó kù dà?
Wọ́n bọ̀, wọ́n bọ̀.
Where is my money? Owó mi dà? Ta ló gbé nínú yín?
Ẹ má bẹ̀rù sí.
Tàjẹ́ni tó gbé owó mi? Fine. Giwa dà? And where is Lambo?
Wọ́n bọ̀ sir, wọ́n bọ̀ sir.
Where is my money? Owó mi dà?
Yes, sir. Yes, sir.
₦20 million. Where is my money? Ẹ̀yin people yẹn mọ nǹkan kan, ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ kú.
Ó ti jẹ́wọ́, sir.
Fún ta ni?
Ṣó ẹ̀mí mọ́ ni ó ti jẹ́wọ́ fún èmi àti Giwa àti Lambo.
Kọ́ládé, ṣó èmi ṣe kúrò lọ́fíìsì mi báyìí báyìí? Kò rẹ̀ sọ anything fún mi.
Ẹ ok, kò ì jẹ́wọ́ fún wọn ni. Ó ti jẹ́wọ́, ìwọ lọ bèrè lọ́wọ́ Giwa ń sìn.
Ẹ ti jọ ń pa, ẹ jọ ń kún, àbí? Wo, tí ò bá jẹ́wọ́ fún wọn, tí ò dẹ̀ jẹ́wọ́ fẹ́mi tí mo ní owó, á débi tó ti máa jẹ́wọ́, á jẹ́wọ́. Just look at me. Ó jẹ́wọ́ fún ẹ, ó dẹ̀ jẹ́wọ́ fáwọn tó kù náà. Ẹ á tún jẹ́wọ́ bí tó yẹ kó ti jẹ́wọ́. ₦20 million, àbí? Ok. Àwọn èèyàn burú gan o, wọn ò ṣe é tọ́jú rárá. Yes. Yeah. Hello? Is that the CP? Thank you, my brother.
Ẹ káàsán.
Ẹ kú àsán.
Ẹ jọ̀ọ́, chief ni mo béèrè.
Chief kò sí nílé.
Ẹ jọ̀ọ́, ṣé ibi iṣẹ́ náà lọ?
Mo ò lè mọ̀ precisely ibi tó lọ, àṣùgbọ́n ó ti jáde látòwúrọ̀.
Ẹ ṣé gan.
Ṣé kò sí láburú? Ẹ pẹ̀lẹ́.
Hello, sir. Ẹ káàsán, sir. Àtinúkẹ́ Ṣówẹ̀mímọ́ ló ń sọ̀rọ̀, sir. Ìyàwó Ṣówẹ̀mímọ́ tó wà ní ọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ bẹ̀ yín ni. Àjálù aburú ò ní dé bá yín, sir. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àkóbá náà fi ṣe fọ́kọ mi.
Sà, ọkọ mi ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí sà. Tó bá mọ̀ pé a ti jẹ́wọ́ fún mi sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, kó bá leléyìí sà. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ti ẹ̀ ro condition mi sà. Ẹ jọ̀ọ́ sà. Kò mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí sà. Kò mọ nǹkan kan sà, irọ́ náà pamọ́. Àkóbá leléyìí sà. Irọ́ sà, kò rí bẹ́ẹ̀ sà. Kò rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ sà, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ ro condition mi sà. Mo ti bí sà, kò mọ. Ó dẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run kan, tó bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó dẹ̀ sọ fún mi. Tó bá tiẹ̀ ro tèmi, ro condition mi.
Ah, kó tó sọ yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu gan. Tí n bá sọ òótọ́ fún everybody, ṣé ìwọ ìyàwó mi mi ní sọ fún ni? Tí ìwọ ìyàwó mi ò bá gbà mí gbọ́, ta ló fẹ́ gbà mí gbọ́? Àkóbá ni kí ni fún mi? Àkóbá ni. Mi ò kọ́kọ́ kò lọ.
Kì í ṣe pé mo gbẹ́ bọ̀. Mo kàn fẹ́ pé kí n tún reconfirm ni.
Lọ, mi mọ kọ́kọ́ pa ẹ̀, àkóbá lásán ni.
That's okay.
Mo búra níwájú Ọlọ́run àtẹ̀yàn.
Mo gbà ẹ́ gbọ́. O ní láti búra fún mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, my dear, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, báwo ló ṣe ń ṣiṣẹ́?
Mo wà okay, mo wà okay.
Ìyàwó, jọra máa take it easy.
Mo gbà ẹ́ gbọ́. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa yọ wá nínú ọ̀rọ̀ yìí. It's okay. I just want you to be strong. Okay.
I will surely do that. I love you so much.
I love you too, darling.
Jọ̀ọ́, tó bá ti kúrò níbí báyìí, try láti dọ́dọ̀ ọ̀gá, bá wọn sọ̀rọ̀. Ṣé ti gbọ́?
Máa tún lọ bá wọn, máa tún bẹ̀ wọ́n, kó tiẹ̀ ṣàánú wa, kó ro tọ́lọ́run mọ́ wa lára. Tó bá tiẹ̀ ro tiwa, kó ro ti condition mi. Máa tún padà lọ bẹ̀ wọ́n. Jésù. I love you. I love you so much.
Okay. I'll be alright.
I believe you'll be okay. Tí wàá wọ̀ ẹ́ ló láṣọ pọ̀.
Gbà mí. Ah! Yeah. Yeah. Ẹ gbà mí, ará ilé, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Hello? Ah, DPO. Ẹ̀yin ni. Ẹ mo ti bá CP náà sọ̀rọ̀. No problem. Ẹ release ẹ, ẹ release ẹ. Ìbá àjọhun, ìbá àdẹ̀jẹ́ lòmíì náà ni mọ̀ pé Ọlọ́run á mẹ́ni yẹn. Ọlọ́run á fìyà jó ń tọ̀ ọ̀hún. Èmi ti gba tèmi pé ajé á di. No problem. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ́jà rí. Ẹ ṣé. Ẹ má worry, ẹ má worry, ẹ máa ránṣẹ́ sí yín. Máa ránṣẹ́ sí yín. No problem.
Hello, sweetheart. Kò sí problem. Ẹ ṣe gan. Yeah. Ẹ jọ̀ọ́, mo wọlé nsìn. Mi ò bá yà ilẹ̀. Ẹ jọ̀ọ́, ṣe mo bó ṣe rí.
Actually, uncle, nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí ẹ sí around. Kò sí nǹkan tẹ́yìn ò fẹ́ dánwò tí ó ṣe sùn sílẹ̀ yẹn. Àǹtí Tinúkẹ́, ẹ dìde jù, èmi má lọ́rọ̀ tí mo wá bá yín sọ. Àǹtí Tinúkẹ́, kí ló ṣe yín tẹ́ sùn sílẹ̀? Ọmọ máa jà bọ̀. Àǹtí yìí ò máa mímọ́. Ẹ gbà mí o, ta ló wà lé? Ah, ojú mi wà ní rí bí.
Ẹ wò, Ọlọ́run ló ń fún mi, Ọlọ́run ló ń ẹ take heart.
Ìyàwó mi.
Sweetheart, o lè imagine bí mo ṣe feel nígbà tí doctor fún mi ní report yẹn pé mo ti lóyún. Ah, inú mi dùn tó jẹ́ wípé bọ̀ nǹkan kan tó wá sọ tó kọ̀ wá ń bother mi ò ju wípé mi ò gbọ́dọ̀ ṣe nǹkan kan, kí n ṣáà make sure pé mo kàn ń rẹ̀, ṣé mo kàn máa wá wà kàn máa sùn máa jí ni tí máa fi bímọ.
Ah, tó bá sọ pé èmi náà lè di ọlọ́mọ láyé, máa ní rọ ni. Ipe mi náà fi ọwọ́ mi máa fi gbé ọmọ mi jó báyìí. Ah, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o. We really need to celebrate this.
And that calls for a toast.
Yeah, to a safe delivery.
To our baby.
Yeah. Tí ẹ dúró náà, bó ṣe ní pé kó má ṣe wàhálà ẹ̀, ṣé mi ò ní ní kí àwọn àbúrò mi wá àbí ká gbọ́mọ ọ̀dọ̀ ló fẹ́ ni?
Ọmọ ọ̀dọ̀ iná mi fọ ọmọ ọ̀dọ̀ tó máa bá mi ojú ọkọ mi.
Tó bá fẹ́ nínú àwọn àbúrò mi.
Àbúrò ẹ̀. Mo mọ̀ pé irọ́ mi fẹ́.
Ah, ok. Ó dà, ta ló wá fẹ́ o? At least ẹnì kan gbọ́dọ̀ wà nǹkan.
Mo sì lè fara mọ́ mọ́ sí.
All right. Ok, ìyẹn náà dá. Bóyá kí mọ́mì wá. But mo mọ̀ kó ti bá dé ọ́fíìsì máa sọ fọ́gà pé o ti lóyún. Nǹkan tó máa kọ́kọ́ sọ fún mi ni pé níbo gangan ló ti fẹ́ bí ọmọ yẹn? Country wo ló fẹ́?
Mi ò lọ sí anywhere, jẹ́ n jókòó sí bíbá kí n máa wo nǹkan mi báyìí.
Ah, all right, all right. Tó bá prefer Nigeria náà, yẹn náà dá. That's good. That's good.
Tí ẹ máa gbọ́ná, tó bá jẹ́ ọkùnrin ni, kí ló fẹ́ sọ?
Tó bá jọkùnrin, maybe we should go foreign.
We name him Obama. I'm so happy, I'm so happy, I'm so happy.
No. No, sir.
Ti gbọ́.
Ẹ wo, Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló tún gbà á. Ọlọ́run ní ká gbà fún ìjọ.
Ayé mi ti bàjẹ́ nira. Ayé mi ti bàjẹ́.
Ẹ̀yin ni mo wá bá. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbà mí kí n má fi ọ̀la pẹ̀tọ́. Bàbá, mo ti bọ́lá jẹ, mo bọ́lá mu. Inú ilé mi lọ́lá ń gbé. Lọ́lá bá lóun fẹ́ fi mí lẹ̀ lọ. Èyí ni mo wò ni mo ní sáré wá bá yín. Ẹ gbà mí bàbá, ẹ ràn mí lọ́wọ́.
Ọ̀dà, bó bá ti rí ni o wí. Aláìbọmọlẹ́rù kọ́ má lè sọ. Gbogbo ohun tí bá ń bẹ ń bẹ pátápátá ni kó ṣàlàyé.
Bàbá, èmi tẹ̀ ń wò yìí, mo lówó lọ́wọ́ bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Mo ní àìmọye ilé, àìmọye ọkọ̀. Ilé iṣẹ́ mi tó wá jẹ́ kòkó ọbẹ̀ gan-an, ó ti wá ń jájò rẹ̀yìn láti bí oṣù bíi mélòó kan. Owó ò wọlé, gbèsè là ń kà. Ṣé táwọn òṣìṣẹ́ la fẹ́ sọ ni? Àbí tí owó tí mo jẹ báńkì? Bàbá, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi.
Ọ̀dà, ó di dandan kí n gbọ́ ọ, nítorí wípé béèyàn bá bẹ́kún wọ̀nyí, ó di dandan kó rẹ́rìn jáde.
Ẹ ṣé, mo dúpẹ́.
Báwo ni wọ́n bá lugi ọgbà, ọgbà àgbà ni. Mo wá kí ọ̀pọ̀ kó àkíyèsí, torí àìmọye àwọn olówó bí ẹgbẹ́ rẹ báyìí. Àwọn yìí lákìyèsí, wọn ì bìkítà tí gbogbo ohun tó ń ró wùtùwùtù tí ó wà dá ṣáíṣáí. Ẹ̀yìn parasa ò fura, parasa jálu náà. Ajá fura àjájìn, bólé ò bá fura, ó lè ní òkò. Ẹ kí ló kọ tiẹ̀?
Orúkọ tèmi ni Májẹ̀kódùnmí Adéṣínà.
Májẹ̀kódùnmí Adéṣínà. Ọ̀rúnmìlà gbogbo eléyìí tó rò lẹ́yìn náà. Ó tó pín. Bọ́ba ti wá jẹ́ ifá kọ́ fi hàn mí. Agéǹgé ọmọ lọ, ọmọ lọ géǹgé, àṣẹ̀ṣẹ̀ hàn oyún ní mọ́yàn ṣe tààràtàrà. Ọlọ́run ọba ló ti rà tálẹ̀ déjì bí afẹ́ ni à ń bùkù tọ́lọ́run ọba mi ń bùkún. Ǹjẹ́ bẹ́yẹn ò kí mi kó jókòó, kí Ọlọ́run ń ju gba ènìyàn lọ. Bí Ifá yìí ṣe ń sọ̀rọ̀ lẹ̀, Ifá ní ògo tí ń bẹnu iléeṣẹ́ rẹ tí gbogbo rẹ̀ fi ń dùn tó fi ń dún. Ifá ló ti lè lọ.
Lọ́nà wo bàbá?
Ọ̀kàrì, Ifá ní ẹnìkan bẹ́ẹ̀ ń bẹ̀ tẹ́ lé dànù, ó lọ́lọ́dúnmarè ràn tó fi ń jẹ́ kí nǹkan máa dáa.
Àbí ṣówó mi mọ́? Bàbá, ó jí mi lówó ni mo ṣe lé lọ. Ó kó mi lówó jẹ ní.
Ọ̀dà, tó bá jẹ́ sówó ẹ̀mí mọ́, sówó ẹ̀mí mọ́ àbí? Ifá. Ọgbọ̀rọ̀ jẹ́ ẹni tó dákọ ní lóòótọ́, sówó ẹ̀mí mọ́ ni. Àmọ́ Ifá ní í ṣe lẹ́fẹ̀ẹ́ sùúrù pé sùúrù, tẹ́ ẹ fẹ́ sùúrù pé sùúrù, ẹ fẹ́ wé yèrè pé wé yèyè, ẹ fẹ́ wé ìrókò pé wé oró, ẹ mọ̀mú lómù ni kì í sòun, wọ́n purọ́ mọ́ ni o.
Bàbá, èwo ni ṣíṣe báyìí? Kí ni nǹkan tí màá ṣe?
Mo fẹ́ràn béèrè òun, mo fẹ́ràn rẹ̀. N tó ṣe ni wípé ọ lọ rè wá ọmọkùnrin ọ̀hún wá. Tó o bá ti wá déyìn, ẹ̀ ṣíṣe kù tá a ṣe. Àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, késekése lórí, kàsàkàsà ń bọ̀.
Bàbá, ẹ má jọ ojú bẹ́ẹ̀ yẹn lọ.
Kí n má fi bàbá késekése sí.
Ẹ má fi yẹn sí i, ẹ jẹ́ kó mọ ní kàsàkàsà. Hello, brother. Ó jẹ́ ẹ jọ̀ọ́, wọ́n ní ibi ní family house àwọn Ṣówẹ̀mímọ́.
Bùrọ̀ Ṣówẹ̀mímọ́ ọkùnrin.
Ẹ̀hẹ́n, tó ṣiṣẹ́ company tẹ́lẹ̀.
Ibi báyìí nílé wọn.
Ṣé mo bá ń lé?
Ṣé kò sí sà?
Mo fẹ́ rí ni, níbo ló lọ? Ó jáde.
Ẹ, wọ́n jáde bọ̀, wọ́n jáde gan, ó ti pẹ́ gan. Àtìgbà tíyàwó wọn ti kú báyìí, òun la ti rí wọn. Gbogbo ẹbí gan, a wá wọn, wá wọn, wá wọn, wá wọn, wá wọn. Àgbúrò wọn, bàtà àgbúrò wọn, àgbà kámú.
Láti ìgbà tíyàwó ẹ̀ ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rí. Àpèjọ tó yọ lọ, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ ẹ́. O ò dẹ̀ lè sọ pé ibi báyìí gan-an pàtó ni ibi tó ń gbé. You see, mo fẹ́ ẹ̀bẹ̀ ni mo fẹ́, mo ní kankan tí mo fẹ́ fún ni.
Ẹ sà, tẹ́yìn bá sọ fún mi ní bí mo ṣe wà yìí pé ibi báyìí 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 o, ẹ̀yin ti bá wa gbọ́rọ̀ wọn, àá compensate yín. Gbogbo ẹbí àá dá owó jọ, àá dẹ̀ kó fún yín. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbà mí, kò síbi táwọn ọmọkùnrin ilé àárí o.
Ẹ ó rí?
Mi ò rí.
Ẹ ṣàǹgbá fọ́.
Bàbá, ẹ má jẹ́ ó fọ́. Ọ̀nà àbáyọ ni ẹ bá mi wá, ẹ má jẹ́ ó fọ́ bàbá, ẹ jọ̀ọ́. Ẹ bá mi wọ́nà àbáyọ. Ẹ bá wọ́nà àbáyọ, bàbá.
Ẹ ọ̀dà ọ̀dà, ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà tó o lè ṣe.
Ah, bàbá, ẹ wo, kò sí ohun tẹ́ ẹ ní kí n ṣe tí mi ì ní ṣe. Ah, ẹni tó ti ń jẹran ni kó tún wá padà máa jẹ́gun. Bàbá, màá ṣe ohun tẹ́ bá ní ṣe.
Ọ̀rúnmìlà gbọ́ n tá a bá ṣe sí ifá kò fi hàn wá. Ẹlẹ́rìí ìpín àmọ̀nàmọ̀ye. Nǹkan tí ifá ń sọ ni wípé ọwọ́ tí ẹlẹ́bìrìkì bá fi dà síwájú, òun ni ó fi fà mọ́ra.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé mo yẹ pick gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Kọ́ládé.
Yes, sir.
Mrs. Giwa.
Sir.
Àti Ìbídàpọ̀. Ẹ wo chalet mẹ́rẹ̀ẹ̀rin, ẹ like ẹ.
They're beautiful.
This is beautiful. Ẹ sure. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, Yorùbá ló yẹ kó lásìkò gbádùn àtàsìkò ìsinmi. Ṣùgbọ́n máa kọ́kọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín torí wípé ẹ ṣiṣẹ́ takuntakun láti rí wípé ilé iṣẹ́ wa gbòòrò sí i. A dẹ̀ ti bẹ̀rẹ̀ sí rí èrè tó pọ̀. Ṣùgbọ́n lọ́nà àti fi ẹ̀mí ìmoore hàn pé kí n appreciate yín, ẹ̀yin lẹ ní àwọn ilé mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tí mo rí wípé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Mo fẹ́ kẹ́ kúrò ní quarters tẹ́ wà lọ́hùn yẹn, ẹ máa bọ̀ níbí, ibí ló fit yín, kẹ́ máa ṣayé yín bí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni màá bẹ̀ yín, ẹ tún bọ̀ múra síṣẹ́ yìí kí ilé iṣẹ́ yìí tún lè gbòòrò sí i. Tó bá gbòòrò sí náà nínú mi á fi dùn tí màá tún appreciate yín mọ́. Thank you very much.
Ẹ bọ̀ ẹ sà, ibi ni màá láì sà.
Ṣébi táwa yìí? Kò sí wàhálà.
Ọ̀hún yẹn lèmi like.
So that's it. Kọ́kọ́rọ́ ti bí ìlélẹ̀ yìí. Máa fún ẹ ní kọ́kọ́rọ́, ẹ kẹ́rù kíkó lọ́hùn yẹn.
Darling, all I just need is your go ahead. Mo lẹ́ni tí mo lè pè tó máa bá mi káwọn ọmọ wá láti Kútọ̀nù. Wọ́n dẹ̀ láwọn ọmọ ẹ̀ máa wà very efficient, like wọ́n mọṣẹ́ ilé ṣe dáadáa.
So you've gone that far already?
Not exactly.
Anyway, since you insist, you may go ahead.
Thank you, darling. You're the best.
No, you're the best.
I love you.
I love you too.
Thank you. I just stained your lips. Ah.
No wahala.
Thank you. What was that now? Stop it.
Wo àwọn jewelry yẹn gan lásán.
Mi ì tẹ̀ tí mo ètò yẹ kí n dùnú gbogbo ẹ̀rí tí mo ṣàyẹ̀wò, mo tún rò pé bóyá tí mo lò yín náà dẹ̀ ti wá òkè.
Ó wà òkè bọ́ mi kàn láìka aṣọ tẹ̀wọ̀n yẹn.
Ẹ̀ẹ́n, kí ló ṣe?
Mo máa prefer ilé. Ilé fine jù yẹn lọ.
Èmi náà gan ilé ni mi ìbá wọ̀, bó ṣe rí idiot tailor mi, ó ti bá aṣọ wọ yín jẹ́.
Ọ̀ọ̀, kí ló dé? Aṣọ yín lè fine o.
Ṣé ló lọ rán ló kéré, ó tight mọ́ mi lára wíwà tí yẹn bá wọ spag mi lè láì kí ìbá mi máa rí bẹ́ẹ̀. You understand?
Ó da ìwọ ilé ìgbà yẹn. Eléyìí náà fine. Ṣẹ̀rí.
Ẹ tẹ́ bá ti sọ bẹ́ẹ̀.
Mo tiẹ̀ like ju tọ̀run yẹn gan lọ.
Ẹ ṣe ìjà rẹ̀ bọ̀ àǹtí Wúrà, ẹ máa ṣe orí kékeré kan fún mi.
Kí nìyẹn?
Ẹ máa bá mi lọ wo àwọn ọ̀rẹ́ mi ń tà. Mo fẹ́ kẹ́ lọ bá mi wo aṣọ tán wọ̀. Ẹ̀yẹ́ ó yé yín náà.
Àǹtí Bímpé, ẹ̀rọ òfófó ń ṣe ẹni ò jẹ dáadáa, máa jẹ ju bẹ́ẹ̀ ṣe rán mi.
Ẹ ṣe.
Mo ń bọ̀.
Ẹ ṣe bọ́ mi.
Michelle.
Òrékèrè wà.
Àǹtí Déọlá ńkọ́?
À ń wà, ń wà.
Má dojú agolo torí pé mo mọ̀ ẹ́ wọ́n.
So get ọ̀rẹ́.
Wọ́n nìyẹn.
Wúrọ̀ ọ̀la darling.
Àǹtí.
Mo wà okay.
Mo wà okay.
Àwa ìyàwó ẹ̀ ń kọ́, àbí?
Wọ́n ti fẹ́ múra tán kí n tó kúrò nílé, wọ́n máa bá yín láìpẹ́.
Kó yá má pẹ́ ni o.
Yeah.
Àbí ká lọ gbé àbí?
A tiẹ̀ lè lọ gbé ńlé.
Mo like aṣọ yìí, especially ẹ̀yin Àǹtí Déọlá.
Thank you.
Ẹ̀yin Àǹtí Déọlá, ìwò ìmúra yín máa ń wú mi lórí all the time.
Ọ̀rọ̀ dàbí jà lọ, bẹ́ẹ̀ ká tẹ̀kú gbéra bọ̀.
Rárá, mo kàn ní kí n yọjú wá wò yín ni, èmi fẹ́ tètè padà sílé.
All right, no problem. Káwọn náà tètè ṣe kíá o.
Eh.
Alpha.
Èmi bá yín select aṣọ. Ẹ wá ń doubt mi. Àǹtí Bímpé, ẹ̀yin lẹ gbé pò kìíní. Ìyàwó mi ló gbé pò kejì. Àǹtí Déọlá ni number 3.
Better.
Ara ilé wa Tolúlọpẹ́, òun ló tún rò as usual.
Ọ̀rọ̀ tí ẹ ò ní mí nì. By the way lọ̀rọ̀ ẹ̀, at least èmi ni number one.
In fact, I'm blushing for you.
Thank you.
Pọ́ọ̀sì mi lè fẹ́ gbé náà.
Èmi ìṣe tí mo bá sáwọn ní kí n wọ̀ náà àwọn bàtà yìí.
Gbé ọ̀kan nu méjèèjì bọ̀ máa pèfẹ́ ilé.
Okay. Anything tẹ́ bá ti sọ, òun ní máa wọ̀. Ẹ ṣé ò jàre, mi àti wọn ní ìtàn ilé mi.
Irọ́, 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 irọ́. Ẹ mú bàtà yẹn wá padà.
Okay.
Ilé ìlò pẹ̀lú pọ́ọ̀sì.
Kò sí nǹkan tẹ́ni wọ̀ tí mi tiẹ̀ ní wọ̀, ṣe bẹ́yìn ni.
Fà mò ń fìbí pé kí mi gan tẹ̀lé yín lọ sí pàtí yẹn.
Ah, ìbáyẹ̀ tí mo bá ti sọ fún yín kẹ́ múra tẹ̀lé wa. Mo ẹ má rí, a máa lọ jọ, a máa jọ lọ mí.
Ó dá mi ò ní gbà. Ẹ dáhùn kí n sì yín déta.
Okay. In fact, mo lè lọ bàtà mi gan nu mọ́tò.
Okay.
Ẹ jẹ́ n kó dání kí n kú wọ̀nú mọ́tò.
All right then. Mi ì ní nǹkan kan tí mò ń ṣe ilé náà, mi ṣe ní kí wọ́n bá yín ṣeré.
Ìyá ọ̀rẹ́ mi ò sí nílé.
Wọ́n ti jáde jàre.
Ṣe ṣáà wà òkè?
Oh, okay.
Ọ̀rẹ́ mi náà mo kọ̀ wá ń bí ṣá.
Kú ìjókòó àǹtí náà.
Báwo ni?
Kí lélẹ̀?
Bàtà tẹ́ni kí n gbé wá fún yín náà.
Ah, mo máa ṣe nǹkan, mo máa ṣe nǹkan nu léyìí o. Kí ni mo ní kókó wá fún mi?
Bàtà náà nìyí.
Bàtà lèmi ní kókó wá fún mi.
Bóyá ó ti gbàgbé.
Ah, kí ló ṣe bàtà?
Ah, àǹtí.
Olóṣì. Wá rí.
Ah, Tí máa take it easy pẹ̀lú àwọn ọmọ yìí o.
Olórí burúkú lọmọ yóò fẹ́ pa mí ni, Ọlọ́run ò dẹ̀ lè gbà fún.
Ṣé wàá fi pé lúlù tẹ̀tí lù yẹn ti pọ̀ jù bẹ́yẹn?
Lúlù tí mo lù, kí mo tí ì fún? Rìhásà ló yìí wà. Ẹ̀yin ẹ máa wò ó ti yín, rìhásà ló wà.
Àǹtí, ẹ máa take it easy pẹ̀lú àwọn ọmọ yìí o. Àwọn náà níbi kan tán ti wà, wọ́n níran tiwọn. Àti pé àmọ́ kan tó lè padà dà lọ́la.
Ìtumọ̀?
Àwọn ọmọ yìí lè padà wà nípò tẹwà tó pé ilẹ̀ máa wà nípò wọn o.
Ẹ dá padà wà nípò èmi, ipò ọmọ ọ̀dọ̀. Ẹlẹ́dàá mi kọ̀, orí mi kọ̀, mi ìyàn látọ̀run. Ẹ jọ, ìlú tó ti wá iríṣẹ́ mi tó ń ṣe. Ọ̀rọ̀ yín ò jọ mí lójú. Kò jọ mí lójú tó wá pẹ́ iríṣẹ́ tẹ̀ ń ṣe ní ẹ̀gbẹ́lẹ̀ yín. Tó bá yẹ pé náà ṣe ọ̀pọ̀ ẹ̀kẹ́ ti wà nílé ọkọ, ìgbà tèmi wà ní èjì mo ti wà nílé ọkọ. Olóyèkẹ́ máa tójú bọlé káàkiri. By the way, kí ló kàn yín pẹ̀lú ọmọ ọ̀dọ̀? Mo rí yín kí n tó gbọmọ ọ̀dọ̀ mi ni. Tẹ wá ní God tẹ sọ fún mi pé ọmọ ọ̀dọ́ lè wà nípò tèmi wà, bóyá pò tẹ̀yin wà lẹ́ni, ẹ gbàdúrà k'Ọlọ́run dá yín padà sípò ọmọ ọ̀dọ̀. Ẹ tọrọ ẹ ní o, torí mi ò tọrọ ẹ rárá rárá. Kí ló dé? Ṣé ní gbogbo kùkùrù kẹ́kẹ́ yín àtàwọn ọmọ yín ni mo rí látijọ́ yìí o? Mo dẹ̀ ń dẹ yín ni, mo dẹ̀ try pé kí n má sọ̀rọ̀. Kí ló dé? Ṣé mo rí yín gbọ́ ọmọ ọ̀dọ̀ ni? Ẹ̀yin lẹ ń kó wọn kiri, lẹ ń fún wọn lówó. Ṣé mo rán yín iṣẹ́ ni? Ẹ jọ̀ọ́ látẹ̀ní ìlọ mi fẹ́ rí yín pẹ̀lú ọmọ ọ̀dọ̀ mi. Nonsense. Máa dá sí nǹkan tí ó kàn máa ṣoṣooṣo káàkiri.
Ayé làwọn pípù yìí ń jẹ bí ẹni ń jẹ ṣu yìí. Àbẹ́ ẹ̀ máa rí bó ṣe sọ̀rọ̀. Olórí ò ní padà wá dìrù láéláé. Kò mọ̀ pádà ni wáyé tó dá wa. Ó ti kọ kádàrá àtàyànmọ́ oníkálukú. Màá dé wàá make sure pé mo fi ayé hàn wọ́n.
Ṣé ti ṣe tán tẹ fẹ́ máa lọ? Ẹ máa lọ lẹ́yìn ooru yín mú mi ẹ jọ̀ọ́.
Ok. Màá tún máa wò yín.
Ẹ ṣe, àìsàn ò ṣe mí túlétúlé, òyìn tó kàn bẹ́ẹ̀.
Yeah.
Ah, hello, darling.
Pẹ̀lẹ́, káàbọ̀. Kú àtàárọ̀. Kí ló wá dé tó pẹ́ tó yìí?
Ah, ìwọ náà mọ̀rọ̀ ìlú wa bó ṣe rí. Ṣòro tí mọ́tò kan bá paná sọ́nà báyìí, bí 1 million ti paná tẹ̀lé. My dear, so the day was so hectic. Ó wà hectic kò ṣe é kiri.
Pẹ̀lẹ́, mo ti serve oúnjẹ.
Ah, in fact.
Kọ́kọ́ wá lọ shower lọ, then wàá wá jẹun. Wá freshen up náà, ṣáà ò sticky ni. Wá lọ shower kó tó jẹun.
Kí ló ṣe?
No, you see.
Okay. Kí ló dé? Ó fẹ́ jẹ oúnjẹ ẹ̀ ni.
Mo ti ẹ̀ ń bọ̀ nà. Má jẹ́ n tí draw any conclusions.
Kí wá? Giwa. What's wrong with this meal now?
Kí ló dé? Ẹ tiẹ̀ dúró ná kí n tiẹ̀ tó sọ any other thing náà. Ó dà ní pé mix up kan ti wà somewhere o. No, no, because mi ò believe pé oúnjẹ yìí, mi ò believe pé mi ló wà meant fún. Ó dàbẹ̀ ni pé oúnjẹ tí wọ́n prepare fún Bingo nsàlẹ̀, òun ni wọ́n mistakenly switch.
Wọ́n gbé tiẹ̀ wá bẹ́mi, náà gbé tèmi lọ bóun sàlẹ̀, because mi ò believe pé oúnjẹ tí wọ́n ṣe fún èmi láti jẹ ní eléyìí.
Giwa, that's too much.
Too much? Ah, it is not enough. It is not enough. Mo ń bọ̀ àbí. Kí ni problem ẹ? No, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà? Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣàlàyé náà ká bẹ́ẹ̀ wá solution sí ẹ. Ah, òkè dúró náà. Ṣé ká wá sọ ń sẹ́yìn wípé ọmọ ọ̀dọ̀ ó mọ oúnjẹ sè ju ìwọ ìyàwó ilé ni, àbí kí ló dé bá ẹ gan? Ah, àbí ìwọ náà wo nǹkan náà náà ẹ bó ṣe set ẹ lẹ́bi ẹbọ. In fact, eléyìí ò gbọdọ̀ wọn kò tiẹ̀ qualify as ẹbọ, because tó bá gbérú eléyìí, tó bá present ẹ, tó serve ẹ sórí ta, tí ẹ bọ́ra yẹn, tí ó bá ara ẹ gbá aṣọ yẹn, ó máa fi lé ẹ délé ni, because insult ní kíni kíni gbogbo eléyìí ẹ. Ah, ẹ wò, ẹ wò sẹ́yìn, ẹ wò àbẹ́ẹ̀rí ṣé ok, ìwọ náà wò wo eléyìí tó gbé sábọ́ fún mi. Ṣé dùn tó yẹ kó máa gbé sábọ́ fún baálé eléré tó wo bó ṣe ṣe, wo bó ṣe gan? Ṣé eléyìí ni kémi jẹ sí ikùn mi kó wá dé inú? Ṣé o rò pé orúkọ bàbá ń digest ni? Kó pé ó bá dúró pa síkùn ni. Èmi á máa rìn báyìí láàárín títì, wàá rò pé wọ́n ń sàṣọ́ta olúwẹ̀.
But we like chicken wing.
Wàá like chicken wing tó bá jẹ́ pé ni. Sórí ẹ̀bẹ̀ yẹn, ẹ wò, tó bá jẹ́ pé wọ́n rán ẹ sí mi, sọ fún wọn pé ò bá mi lé o, torí èmi ò lè máa jẹ irú oúnjẹ báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ lé mi síta. No problem, máa lọ wá nǹkan míì tó make sense, máa lọ jẹ ń ta. Ìwọ lè jókòó tí ilé kó máa jẹ.
No.
Kí ni?
Giwa, please.
Ìmọ̀ kéèyàn kó lè jẹ́ kó wá máa rìn báyìí. Máa jẹ nonsense.
Giwa. Kí ló ṣẹlẹ̀ sí mi báyìí? Giwa. Giwa.
Ṣé bí ṣe máa wá ṣe lẹ́yìn nìkan bá ti dá wá sọ́jà ni? Ṣé rí pé gbogbo nǹkan tí mo bá yín rà ló cheap? Eléyìí ni wọ́n máa ń pè ní ọ̀bọ̀kún ọ̀yẹ̀kún olóko ògbówó.
Ẹ ṣé àǹtí náà, àwọn náà bọ̀ fún àpọ̀dé àdùdé.
Àpàdé àlùdé ni o. Ṣé rí pé nǹkan tó sọ right tí gbogbo yín rẹ́rìn? Àpàdé àlùdé ni wọ́n máa ń pè.
Àpàdé àlùdé.
Àǹtí náà.
Ṣé ká wá gbé àwọn ẹ̀sìn ká sọ fún ìgbà àwọn ọ̀pẹ́ ìran rẹ̀ wá bá ara gbogbo kan rán ọjà ni?
No, that reminds me. Ẹ má sọ fọ́gàá yín kankan pé mo mú yín wá sọ́jà o.
Ṣé tá a bá ṣe fún délé náà, ká sọ fún àwọn ọ̀gá apá ìran rẹ̀ fún wa ní kọ́ ẹ̀ fún wo, ẹ̀yin lẹ fún wa fún wo.
Ara nǹkan tí mò ń sọ nìyẹn o. Ẹ má jẹ́ kó mọ̀ pé mo tún fún yín lówó o. Wọ́n sọ fún mi pé ẹ máa ń jẹun nílé, pé kí n má máa fún yín lówó mọ́. Nítorí ìdí èyí, ẹ máa tọ́jú àwọn owó yìí torí pé ẹ lè fẹ́ ra nǹkan ni mo ṣe máa ń fún yín o.
I never pay tán àmì bàdà yóò yìn lò.
Àmì bàrà bẹ́ẹ̀.
Àmì bàdà yóò yìn bẹ́ẹ̀ ọ̀nba nana mi gan.
Ó yẹ jẹ́ ká máa lọ.
Fọrírìn.
Àpètè.
N like yóò nu de tí fún ẹ. Gbogbo náà.
Irú eré òṣì wo lẹ ń bára yín ṣe yẹn náà?
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàbọ̀ mà.
Ṣé o mọ̀ pé ìyàwó oníyàwó lẹni tó ń gbá nídìí yẹn ni?
Rárá mà.
Rárá mà. Hey, jẹ́ kí n ṣàlàyé ìdí tó fi jẹ́ ìyàwó oníyàwó fún ẹ. Sórí bó ṣe wà yìí, o mọ̀ pé nìkan ló máa fẹ́ sílé lọ́la ni.
Madam, ṣe rí tó wà níbẹ̀ ni pé èmi ọkùnrin rèmi, obìnrin rin, ohun mi kí èmi kò fẹ́ síre kí bàbá tèmi pọ̀rú ìyá tèmi pọ̀rú gbogbo aráàlú kò tó rún.
Káwá. Ṣó tẹ́lẹ̀ gbogbo èdè tó ń sọ ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ ń bí mi nú. Ṣòro ẹ̀yin méjèèjì, ẹ̀ mọ̀ pé kò yẹ kẹ́ fẹ́ra yín ṣá.
Sórí bó ṣe wà yìí, ó yẹ kó fòun sílẹ̀ kó lọ fẹ́ ọkọ mi, ọkọ olóríire, kí wọn náà owó obìnrin alálùbáríkà kọ́kọ́ bímọ gidi fún ọkọ bímọ olóríire fún ẹ, kó bẹ̀rẹ̀ sí máa ṣe oríire. Ó fẹ́ wá fọmọ ọ̀dọ̀ sílé, owó tó olóyè kẹfẹ́ ra yín sílé bí tọkọ-tìyàwó. Àtòpọ̀nú ọ̀dẹ̀ náà. Adékòdèrè. Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì orí yín ò pé rárá. Gbọ́nà ọ̀gá yín kọ́?
Wọ́n jáde ń sìn.
Ẹ wọ́n jáde rìn sí.
Abájọ lára ẹ̀yin méjèèjì ẹ jẹ́rìí ní ìsìn wọn gbà báyìí. Ọ̀rẹ́ wọ́n wọnú ilé lọ́kọ́ lọ́ máa ṣiṣẹ́ ẹ.
Ẹ má bẹ̀rù mà.
Kí wọn náà dẹ̀ padà sẹ́nu géètì tán ni ó máa ṣọ́.
Gbọ́n mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Pásítọ̀, gẹ́gẹ́ bí nǹkan tá a bá wá síbí, mi ṣe ń rò kó má lọ jẹ́ pé ẹ̀ṣẹ̀ mi ló fa ẹ̀rọ ọmọ bí èmi àti ìyàwó mi. Torí ọmọkùnrin kan wà níbi iṣẹ́ wa tó yẹ pé wọ́n sọ pé ó gbé owó. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, a wá ṣe bí ẹni pé a pàdé àpò pọ̀, tọmọkùnrin yẹn tó fi lè kúrò níbi iṣẹ́. Kódà kò bá lọ sẹ́wọ̀n, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ṣùgbọ́n lóòótọ́ níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo mọ̀ ń pa ẹ o, ṣùgbọ́n mi ò bá wọn lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So àtìgbà yẹn báyìí ọkàn máa ń jẹ́ mi pé kó má lọ jẹ́ pé nǹkan yẹn ló fa ìrọmọ bí wa. Torí ibùgbọ́n àwọn colleagues mi yẹn gan, gbogbo wọn náà tájọ wà ní clique yẹn, kò sí ọ̀kan nu wọn náà tó tíì bímọ. So kíní yẹn máa ń gbé mi nínú ni mo ṣe ní pé kí n kó gbẹ wá sẹ̀sẹ̀ Jésù kí n lè rọ́nà lọ mà.
Síwájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run alágbára, àwọn ọmọ rẹ wà síwájú yín ní wákàtí, ẹ mọ́ ẹ gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Ayérayé, ẹ gbàdúrà fún wọn.
Àmín Jésù.
Ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ẹlẹ́ṣẹ̀ ni èmi náà, ẹ mọ́ kẹ́ dáríjì wá.
Àmín Jésù.
Ẹ mọ́ kẹ́ gba gbogbo ògo.
Àmín.
Kẹ́ jẹ́rìí ara yín.
Àmín.
Ah, Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ah, praise God.
Hallelujah.
Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú jókòó. Mr. Ibidapo. Ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ò gbàbẹ̀ rárá o. Torí gbogbo wa náà lẹ́lẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run nìkan ni ọba tó ń dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ọlọ́run dẹ̀ tún ti wá rí gbogbo ìpòrúurú ọkàn yín, ó ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín lórí ìyẹn. Ṣùgbọ́n mo kàn wá fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run, kẹ́ jẹ́ ká túbọ̀ kún fún àdúrà. Ká mọ̀ pé kò sí ohun tí ò lè ṣe, ó dẹ̀ máa ṣe tiyín náà ní àṣepé. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, madam máa fi inú ṣoyún, wọ́n máa dẹ̀ fi ẹ̀yìn ọgbọ́n ọmọpọ̀n ní agbára Ọlọ́run ọba. Ẹ ṣáà jẹ́ ká kún fún àdúrà, Ọlọ́run á ṣe láṣepé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. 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 لا تنكر لويمه ياوي لنا قريبا إسانمته لم ينمي. Subhanallahi ta'ala. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Takula. Ọlọ́run ní kó páyà wọn. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin gangan nìkà. Ẹ̀yin lẹni ibi tó ń pọnmọ́ relé ìwẹ̀. Ẹ tafà sókè, ẹ yídó borí. Ẹ sì gbàgbé pé tọ́ba yóò bá rí yín, ọba ọ̀run wò yín. Ẹ ti ṣe ẹlẹ́dàá ẹnìkan tẹ́ fi ìyà àìmọ̀dí tẹ́ fi jẹ onítọ̀hún. Tẹ́ ẹ bá lè ronú jinlẹ̀, n tó fa ìṣòro tẹ́ ń fèsì sí nìyẹn.
Àfa, àfa, ẹnìkan ìṣáà dàgbà sí di nǹkan téèyàn bá mọ̀.
Ẹ wo àfà, àwa ò ṣe ẹnì kankan o. Ọwọ́ wa mọ́ báyìí, funfun nẹ́nẹ́ nẹ́nẹ́ báyìí lọ́wọ́ wa mọ́, àbí? Sọ̀rọ̀.
I see.
Ah, kí ni wọ́n sì ń tiẹ̀?
A ti lùlù ẹ̀gàn fún Ṣówẹ̀mímọ́. Alábòsí wa dẹ̀ ti yọ̀ darí. Àṣé tógún bá jẹ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀.
Tòótọ́ ni o, ẹ wò àfà, òótọ́ ni nǹkan tí arákùnrin yìí sọ o, òótọ́ ni o. Àmọ́ ìgbà yẹn ìgbà ìmọ̀ ni àfà, ẹ mọ̀ pé ẹ̀yin tún súnmọ́ Ọlọ́run ju àwa lọ, so a fẹ́ kí ẹ bá a bẹ̀ Ọlọ́run kó dáríjì wá bí. Ẹ kó foríjì wá, k'Ọlọ́run foríjì wá, àmọ́ mọ̀ ṣe nǹkan tá a ṣe.
Gbogbo wa la súnmọ́ Ọlọ́run. Ọlọ́run bá là sí lóun súnmọ́ ajíṣọ́run wa lọ. Ṣe fẹ́ gbọ́? Kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ fún yín. Àfi kẹ́ ẹ wá wá arákùnrin tẹ́ ṣàbòsí ẹ̀ yìí lọ. Tẹ́ bá rí, kẹ́ ẹ bẹ ẹlẹ́dàá ẹ̀ fún àforíjì. Tẹ́ bá rí lèyí ṣe, ìgbà yẹn gan-an lọ́wọ́n ìyàwó yín lè finú ṣoyún. Tó máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kẹ́yìn náà tó lè bá wọn lọ́mọ láyé. Nítorí wípé ní àsìkò tí arábìnrin tó jẹ́ ìyàwó Ọ̀gbẹ́ni tó ń pọ̀ kàkà kú, ó ti fẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta gégùn.
Ah! Mo ṣá tí n bá kú báyìí. Ah! Ẹ gbà mí, ará ilé, ṣàánú mi. Ah! Gbogbo àwọn tó mọ̀ pa ọ̀rọ̀ ọkọ mi tó fi ìyà yìí jẹ mí. Ah! Tí bá kú báyìí, kọ́kọ́ nu yóò ní fọmọ sáyé lọ. Ah! Ẹ ṣàánú mi, ará ilé, ẹ gbà mí. Ẹ gbà mí, ará ilé. Yé! Yé! Ah! Yé! Ah! Yé! Ah! Ẹ gbà mí, ará ilé, ẹ jọ̀ọ́. Yé! Yé!
Ṣé mi sọ? Mo sọ fún ẹ. Mo sọ fún ẹ. Mo sọ, mo sọ, mo sọ. Mo sọ.
Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé báwa náà rí? Tí wọ́n bá sọ fún mi pé èmi Ṣówẹ̀mímọ́ máa di aláya, máa di ọlọ́mọ, máa tún wà ní ilé tó ṣe bàǹtàbàǹtà báyìí, máa níṣẹ́ gidi lọ́wọ́, máa nírọ́ ni. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Olówó orí mi, Ọlọ́run ọba ní ká fọpẹ́ fún. Báwo ni? Ah, jẹ́ ká lọ nǹkan tó wà nínú.
All right. Tètè lọ, tètè lọ. Máa jẹ rọra o, ìyá àbèjì. Yes, come in.
Sure. Sure, báwo?
Sórí, ṣé àti ẹ̀ kọ́kọ́ jókòó lọ? Ó ṣe. Ṣó ẹ mọ̀? Sórí ìwọ la wá rí. Sórí báyìí wà yìí, a ti dààmú dààmú.
A ti rìn jìnnà, a ti ṣe wàhálà gidi gan-an ni. Kò síbi tá a ti wá ẹ sí, kò síbi tá a ti wá ẹ dé, kò sílé tá a ti béèrè ẹ. Jọ nítorí Ọlọ́run, àwa bẹ́ẹ̀ ni pé kò dáríjì wá. Sórí bá ṣe wà yìí, gbogbo ibi tá a ti ń lọ pátápátá, òun ni wọ́n ti fi ń yé wa wípé ó ní ẹni tá a ti ṣẹ̀, tá a ti ṣẹ̀ lẹ́dàá ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé tí ẹni náà ò bá dáríjì wá, kò sí nǹkan tá a lè dáwọ́lé lórí tó lè yọrí sí rere. Nǹkan tó sọ fún wa ni, jọ nítorí Ọlọ́run rẹ̀, àmọ́pá ti ṣẹ̀, a fẹ́ kó dáríjì wá ni. Nǹkan tá a ṣe fún ẹ, ìgbà ìmọ̀ ni. Jọ nítorí Ọlọ́run, foríjì wá.
Bẹ́ẹ̀ ni, èṣù ni, èṣù dẹ̀ ló yà wá ló ń gbà yẹn o. Ṣòrí kò dẹ̀ jẹ́ ká mọ̀ pé yíyí ló máa ń yí odó. Àwa dẹ̀ ti wá yí kòkò àti yí ní ìyíkú yìí, ó dẹ̀ ti wá jájọ wa lójú báyìí. Ọ̀rẹ́, jọ̀ọ́, mo fi tó Ọlọ́run ọba, mo fi bẹ́ẹ̀ ṣe ni kò ṣàánú wa. Ṣó dẹ̀ rí, tá a bá wo dúdú ìfọ̀n, a máa họ ara déegun.
Ṣó ẹ mọ̀? Ṣó please, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́, dáríjì wá. Just forgive us. Sórí ẹlẹ́ṣẹ̀ wa, ó ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Mi ò dẹ̀ ní fẹ́ kó o jẹ́ ká pẹ́ lórí ìkúnlẹ̀. Ó gbọ́dọ̀ dùn ẹ́, àbí? Ó gbọ́dọ̀ dùn ẹ́, àbí alára ẹran ṣáà nìwọ náà. Ṣùgbọ́n ṣe bí ìwọ náà ṣáré lé ní. Àfẹni tí ojú ẹ̀ bá fọ́ ló máa sọ pé òun ò mọ̀ pé Ọlọ́run ti dá ẹ láre. Wá wo ọlá rẹ̀ yẹn, kó wá fi dáríjì wá. A ti ṣàṣìṣe tẹ́lẹ̀ o. Àwa náà dẹ̀ mọ̀ pé a ṣe àṣìṣe. In fact, Ẹni ibi ni wá.
Àti ṣe.
Ẹni ibi ni wá.
Ẹni ibi ni wá.
Ẹni ibi ni wá. Jọ Ọlọ́run gbogbo dáadáa tí Ọlọ́run ṣe nínú ayé ẹ̀. Kó o fi dáríjì wá. Kó o wá sọ ẹ̀bi wa yẹn di yàrá, kó o sọ wá àwa náà dẹni rere, àbí? Jọ Ọlọ́run fi bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì. Jọ.
Ẹ gẹ̀ṣin ní kẹ̀ṣẹ̀. Ẹni kó má pariwo. Ẹ́ táni wọ́n máa ti rí bọ̀ níkù tí ò ní faraya. Adìẹ ṣe bí pé àṣà jẹ́ ọ̀rẹ́ òun láì mọ̀ pé ẹyẹ igbó ló ń ṣe. Ẹ̀yin èèyàn burúkú, wọ́n ní ká díjú ká ṣe bí ẹni kú, ká wọ ẹni tó máa ṣèdárò ẹni. Ṣàṣe ni ló fẹ́ni lójú tá a bá sí nílé. Kájá tẹ̀rọ bíi ti yí báyìí ló fẹ́ni lójú ẹni. Ẹ̀yin balẹ̀ jẹ́ ẹ̀bọ̀nà jẹ́ wá kẹsàn-án orí burúkú ẹ̀kọ́ wọlé tẹ̀mí. Ẹ ṣe fún ẹ ṣe ìyá ẹ wá dúró lọ, ẹ dúró kẹ́gbọ́n mi dáadáa. Òòṣà tí Ṣàngó ò lè mú ibà ló ṣe fọlúkọ̀sọ. Ẹ ti rí kankan. Tẹ́ ẹ bá kó àṣírí burúkú yìí kúrò níbí báyìí sí. Ọ̀nà mo sọ fún yín, màá rán yín lọ síbi tẹ lọ́yẹ̀ ọ̀hún lọ. Màá rán yín lọ síbi ẹ jáde. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ẹ jáde. Tẹ́ ẹ bá jáde nílé mi bá.
Lórí jọ̀ọ́ má bínú, dáríjì wọ́n. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo látẹ̀kan ni mo gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń ṣe Ọlọ́run ọba, ó ń dáríjì wá.
Mo ní fún ẹ àwọn ọlọ́pàá ìyàwó mi.
My dear.
Àwọn ọlọ́pàá ìyàwó mi náà.
Jọ̀ọ́, akẹ́kọ̀ọ́ kan ṣe kọ́ lọ́lọ́run ọba. Tí irú nǹkan báyìí ò bá ṣẹlẹ̀ sí ẹ, báwo la ṣe fẹ́ pàdé? Àti pé ẹ̀gbọ́n mi tó wà lóyìnbó láti 15 years ago, báwo ló ṣe máa wáyé ló máa wá ṣe nǹkan ribiribi ńlá báyìí fún ọ? Ewé kan kì í jábọ́ lára ògì kọ́lọ́run ọba má mọ̀. Kọ́ jọ̀ọ́.
Mo Dáríjì wọ́n. Mo ti dáríjì wọ́n. I love you so much.
Tolú, Tolúlọpẹ́, ìdí ìrònú iná ló ṣì wà ní. Tolúlọpẹ́, ó ní gbogbo nǹkan tó ń ṣe yìí náà. Wáyé tó ṣe ń ronú? Kí ló dé tó ń ronú?
Mo ní mo ronú. Ó dẹ̀ sọ fún mi. Kí ní àǹfààní ilé ayé tá a wà yìí gọ́gọ́gọ́gọ́? Ohun èmi àti ẹnìkan ni máa ń gbọ́nu lé láti jọjọ́ yìí kò sọ́mọ. A nílé, a ní mọ́tò. Sọ fún mi, ṣe bí nǹkan tó máa ń sọ ni pé at least tíyàn bá dàgbà, ọmọ ló máa ń délé dèèyàn. Sọ fún mi, ta ló fẹ́ délé dè wá sí? Wo mi, àfàìmọ̀ kó jẹ́ pé nǹkan tá a jìṣẹ́ jìyà fún yìí, kí ni eléni máa gbé lọ?
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Wo bí ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe o.
Àmín.
Wo, ó sì ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Wọn ò lè sí mọ̀kú ẹ̀ náà. Mo dẹ̀ mọ̀ pé oòrùn tó wà lókè yìí ó tó aṣọ gbẹ.
Nígbà wo?
Ìyàwó mi, ọ̀rọ̀ wa ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Wo bí lágbára Ọlọ́run, àwa náà máa bá wọn ní ọmọ láyé.
Àmín.
Ṣó ń gbọ́ mi? You know I love you so much. Ìfẹ́ kò máa ronú o. Look here, kò sí nǹkan kan tí ìrònú ń fà lára bí ò ṣe àìsàn. Àìsàn ló ń fà á. Yorùbá dẹ̀ máa ń sọ pé ẹni tó bá ní àlàáfíà, òun ló lóhun gbogbo. Baby, please. I love you.
You too.
Bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ Lórí iṣẹ́ wa o.
bàbá. Bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olú Ọlọ́run, àwa dúpẹ́. A dúpẹ́ lórí iṣẹ́ wa bàbá. Bàbá wa gbọpẹ́ gbà yín wá.
Àmín.
Alágbára, a dúpẹ́ jíjẹ, a dúpẹ́ mímu, gbọpẹ́ gbà yín wá.
Àmín.
A dúpẹ́ ìdáàbòbò, bàbá wa gbọpẹ́ gbà yín wá.
Àmín.
A dúpẹ́ bàbá, ẹ jẹ́ ká rógun ẹjọ́, ẹ jẹ́ ká rógun ìsọlẹ́nu. Alágbára wa gbọpẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, nǹkan àṣírí ni nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sọ fẹ́ni kankan.
Diwúrà, fúnra rẹ̀ o ti sọ́nsìn, ó ní nǹkan àṣírí ni. Mo ní láti sọ fẹ́ni kankan, mo promise ẹ.
Ṣẹ̀rí, lórí ọ̀rọ̀ àìrọ́mọbí yín ni o. In fact, ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù, kódà ẹ sùn débi pé ẹ ń ọrùn gan pàápàá. Ṣé ìwọ̀n mọ̀pọ̀gbọ́n làwọn aráyé máa ń dá sí ni?
N ò sùn. Mo ti try gbogbo best mi, kò yé mi náà ni. Ọgbọ́n wo ni màá dá sí báyìí?
Torí pé mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí fún yín o.
Okay.
Ṣé rẹ́mọ ẹ̀gbọ́n mi tẹ̀rí yẹn? Kò ń ṣẹ̀gbọ́n mi ló lọ́mọ o.
Kò yé mi. Ta ló lọ́mọ?
Gate man ilé wa ló lọ́mọ.
Gate man.
Àǹtí Déọlá, mo máa like aṣọ yín yìí o.
Oh, ṣé gan ni Wúrọ̀lá, thank you.
Ṣé mo pé inú gbogbo àwọn ọ̀rẹ́ yín, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ẹ̀yin ni mo like jù?
Stop ẹ̀, ah, gbogbo ẹ̀ náà ló máa ń sọ. Ó dá, ó ṣé gan ni, mo dúpẹ́.
Torí pé mo wá like yín yẹn, Ló wá dífá fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín.
Ọ̀rọ̀ wo nìyẹn? No, there's no bother at all.
Okay. Àǹtí Deola, ẹ ti jókòó tàtàrà jù. Mi ní fẹ́ kẹ́ máa wòra yín bíi pé àgàn nìyẹn o.
Ọlọ́run tiẹ̀ níyà mi lágàn, láṣẹ Èdùmàrè máa bímọ tèmi.
Mi ì dẹ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀ yìí fẹ́ ní kankan.
I cross my heart. I'm not gonna tell no one.
Ṣé rọ́mọ ẹ̀gbọ́n mi tẹ́ rí yẹn?
Ọmọ Grace, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sí?
Gate man ilé wa ni wọ́n bí ọmọ yẹn fún.
Gate what? Did you just say gate man? No, seriously. Wúrọ̀lá, gate man. You're joking. No, ń ṣeré ni now. That's uncalled for. Gate man. Hey, obìnrin máa dọ̀tí o. Why a gate man? Of all people. Tí wọ́n ti máa ń yàlè, àbí wọ́n ti fẹ́ ṣe nǹkan tó dirty. Gate man nínú ilé ọkọ ẹ̀. Nínú compound yìí náà, níbo ló fẹ́ fojú sínú sọ fún mi? Gate man. That's the height. Very degrading. No, seriously. Wúrọ̀ lọ́dà bó understand nǹkan tí mo ń sọ ni. Gate man. I'm sorry. Ha. I'm too elegant for that now.
Ẹ wá Àǹtí Deola, ẹ fòyìnbó lẹ̀. Èmi rò pé máa gbọ́rọ̀ ni mo ṣe wáyà yín lọ́gbọ́n tí mo wáyà yín.
Mi ò ní lè gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn. Mi ò ní lè gbọ́rọ̀ yẹn. Gate man mi ti low key sí mi jù. I can't do it. Mi ò lè ṣe é. Ah, tó bá sátìkò tó lọ́ máa ṣọmọ fún mi, Ọlọ́run á ṣe fún mi. But gate man, I'm sorry. Ah, gate man. Ah, ó tiẹ̀ o.
Wọ́n lè máa pa àwọn tó kù ní ìyá kìnìún kan, má sì máa pè é láti Deola bí mo ṣe máa ń pè é. Orúkọ yẹn dẹ̀ fit yín. Báyìí ni mo ṣe parọ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta torí mo fẹ́ kí wọ́n mọ̀ pé ayé pé méjì. Èmi kúkú mọ̀ pé ẹ̀gbọ́n mi ló fún ìyàwó tiẹ̀ lóyún, torí àwọn ti fàdúrà jagun èṣù kúrò nínú ayé tiwọn. Ni mo bá tún fò fẹ̀ẹ́, mo tún bọ́ sọ́dọ̀ àwọn ọkọ wọn náà, àmọ́ kò tán síbẹ̀ o. Ṣé torí nǹkan kékeré tí mo kọ yẹn ló ṣe wá ń dúpẹ́? Wọ́n náà ti dọ́kọ̀ lóyún nìyẹn o. Bàbá Bèjì. Okay, anyway, àwa jàmàlà very soon. Okay then, take care. Mr. Kolade, ẹ káàsán.
Báwo ni ká sọ? Ẹ mo ló ti ń bọ̀.
Actually, mo ń bọ̀rẹ̀ mi kan sọ̀rọ̀ nítorí pé mo rí yín náà ni mo ṣe dúró.
Oh, okay, so o fẹ́ lọ rí ọ̀rẹ́ yẹn sìn.
Yeah.
All right.
So mo fẹ́ máa lọ.
O sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sí. O sọ kankan nísìnyí.
Okay, lórí fóònù.
Yes. A máa jìjọ lọ sí.
Thank you, sir.
So, jọ ọ̀rọ̀ tí mo ká mú ẹ lẹ́nu lẹ́ẹ̀kan, mo fẹ́ kó láyé mi.
Nǹkan tí mò ń sọ yẹn le díẹ̀ o. Mo dẹ̀ mọ̀ bóyá wọ́n gbọ́ ṣá.
Jáde ń gbọ́.
Okay. Actually, mo yá ọ̀rẹ́ mi ọkùnrin yẹn ní ọgbọ́n kékeré kan ni.
Jáde lọ.
Ṣé tí máa sọ ṣẹ́yìn lè ṣe ni?
Jẹ́ ti sọ́nà sọ́jẹ́ gbọ́.
Okay o. Ṣẹ́yìn lè fọmọ ọ̀dọ̀ yín lóyún ni?
Ọmọ ọ̀dọ̀. You mean ọmọ ọ̀dọ̀ house help? But that's not possible. I mean it's unheard of. Ọmọ ọ̀dọ̀. Oh, please.
Kí ló wà ń bẹ ṣẹ́yìn ò gbọ́rọ̀ ẹ̀rín ni?
What? Well, no, I mean, orí ẹ̀tọ́ ọmọ ọ̀dọ̀.
Okay, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ṣẹ́yìn ò mọ̀ pé orí ọmọ ló máa ń pọmọ wáyé ni?
Yeah, yes, mo ti gbọ́ rí, yes.
Ṣe rí ọmọ ọ̀dọ̀ rẹ̀ mi yẹn, bó ṣe ń lóyún báyìí, inú oṣù yẹn gangan níyàwó ilé náà lóyún.
Yes, ọmọ ọ̀dọ̀, ìyàwó Lóyún ẹ jẹ́ báwo mo ṣe fẹ́.
Ok, kò yẹ kí irú mi sọ pé ọmọdé ń ṣe irun yín, torí ó máa dàbí àrífín. Ṣe rí ọ̀rẹ́ mi yẹn, immediately tí ìyàwó ilé ẹ̀ ti lóyún, wọ́n gbọ́dọ̀ mọ parọ́ fún un pé àwọn fẹ́ lọ ṣe check up fún un. Wọ́n dẹ̀ ti ṣe D&C fún un.
Ó bá tán. So ìyẹn pé ọgbọ́n yẹn ló kọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Èmi ò mọ̀ nípa yẹn o.
Lambo àti Giwa ń láti gbọ́ sí eléyìí, wọ́n máa gbọ́ eléyìí.
Kọ́ táwọn pípọ̀ yẹn ṣòro yé mi.
Ṣé o rí documentary náà?
Risk on risk life wọn rí.
Kí ilẹ̀ kó sí? Ìmúrẹ́ má jọ tèèyàn gidi lé nìkẹ́. Ní kíni? Kí ló múná dé?
Ṣé o notice ìmúra ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta pé bó ṣe ń ṣe nìyẹn?
Kíni? Ìmúra kí ló mú? Àwọn ìmúra tó lè máa jẹ fírímẹ́ nìyẹn. Àwọn ìmúra olóòrùn.
What's that? Ṣé Freeman tí wọ́n dárúkọ yẹn, ṣé kò ń ṣọkùnrin ni? Kò máa sí kékeré ọkùnrin.
Mo tiẹ̀ mọ̀, ọkùnrin náà ni.
Ẹ̀hẹ̀, ó better má yẹ kó gbọ́ lẹ́nu ẹ̀ o.
Fírímẹ́ tí wọ́n rí yẹn, ìyẹn jẹ́ ẹni tó normal. Àwọn ọkọ ẹ̀ náà nìyẹn, àwọn tó lè máa jẹ ni.
Mi ò understand.
Michelle! Michelle! Michelle!
Ah, madam. Madam. Hello.
Ṣé o gbọ́ pé mò ń kí ẹ láti ẹ̀gbọ́n ni?
Iṣẹ́ abẹ́rẹ́ mò ń ṣe látàárọ̀.
Iṣẹ́ abẹ́lé òṣì wo ló ń ṣe kiri? Ṣé ibi tó bá fi ẹlẹ́wọ̀n ṣọ́ kọ́ ló máa ṣọ́ ni? Náà mo béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ibi tó bá fi ẹ́ sí kọ́ ló yẹ kó ṣọ́? Anyway, mi ò ní problem pẹ̀lú ẹ̀. Lọ́pọ̀ àkó ètò wá fún mi.
Madam, ṣé kò sí?
Kí ló mí pé ṣé kò sí? Mo ní kó lọ pa àkó ètò wá fún mi, ó ń béèrè question lọ́wọ́ mi. Ó dáa, lọ́pọ̀ wá fún mi, mo fẹ́ ránṣẹ́ ni.
Ẹ má bínú. Àpò ètò ò sí ń rè o. Bọ̀ iṣẹ́ tẹ bá fẹ́ràn àpò ètè, èmi lè jẹ́ ju àpò ètè lọ o.
Iṣẹ́ tèmi bá fẹ́ rán àkó ètè wá jẹ́ ju àkó ètè lọ.
Gidigidi gan.
O ṣọ́ àpò lè jẹ́ ju àkó ètè lọ.
Ah, má jẹ́.
Ó ṣọ́ pé wàá jẹ́ṣẹ́ ju àkó ètè lọ.
Ah, gidigidi gan.
Actually, sórí àtẹ̀kọ́ ni bá ti yọ sí ẹ, ṣùgbọ́n má dààmú ẹ yẹn. Mo kí tó bá ti ranjú mọ́ soap ẹ, Mexican soap tó wọ́n ń wò yẹn, ó máa wo ti fún tẹ̀dọ́ ẹ̀ tán ni. Ó ní jẹ́ tètè yọ. Sórí agro yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Sórí àti first time tí mo ti kọ́kọ́ fọ ẹ lẹ́nu, wàláì.
Má sọ pé tó o ti ṣe fún fọ́ mi lẹ́nu tá a jọ ṣe fún fọ́ra wa lẹ́nu.
Ayé o.
O fọ́ mi lẹ́nu, mo fọ́ ẹ lẹ́nu ni.
Tá a ti jọ fọ́ra wa lẹ́nu. Mi ò gẹ́ tara mi. Ṣé olo nǹkan ni? Torí bó ṣe ń jẹ mí yìí ò nà má àti gbà yẹn báyìí, kò sí any other person tí ń lè bá lù wá yìí o, kò ń jọjú. Kì í ṣe pé mo tún bẹ́ẹ̀ lómi ìlú ju màdámù ẹ̀ náà lọ o. Kò tí ó máa ń rìn mí láyà ni. Tí o tó oògùn ni àbọ̀ sí gbẹ́rẹ́ sígbẹ́ fún ẹ ni? Kò yé mi.
Ọ̀gá rẹ̀, mi ì ṣe fún sígbẹ́rẹ́, mi mọ̀ nǹkan tó ń jẹ́ fún ṣe fún sígbẹ́rẹ́. Ṣé o mọ fún èmi, fún ọmọ Tógò ni. Ní ìlú tèmi, tá a bá bí fún ọmọ fún kókó, a máa ń wẹ̀ fún Fún ṣù 3.
Oṣù 3.
Ẹ ṣù 3, omi gbóná gàrà 2, omi tútù gàrà 1. Ó ti ṣe fún, ó ti jiná dé fún nínú, ó ti jiná.
Dòdòdò. Omi gbóná.
Ah, gbóná.
Wọ́n sè é.
Ah, ó jẹ fún jiná gidi gan ni.
Jiná wọnú.
Ó jiná wọnú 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 wọnú.
So tí mo ṣe máa tí mi ṣe máa ń kọsẹ̀ nìyẹn.
Ó ti jiná ni ó máa wá ṣe fún grip.
Yeah! Yeah! Torí grip tó sọ yẹn. Ẹ jẹ́ ká grip.
Michelle. Bẹ́ẹ̀ yẹn kọ́.
Ọ̀gá, ẹ jẹ́ ra máa ṣe báyìí o.
No, no, no. Kò right, dúró. Wá ṣe báyìí. Tó bá ti mú fork and knife ẹ, wàá balance pẹ̀lú oúnjẹ ẹ báyìí. See, you not do this. You see here. And you go this way. I'm just gonna go through. Okay.
Madam, ìgbádùn rẹ o. Ìgbádùn rẹ o.
Pẹ̀lẹ́.
Ṣé gírígírí o.
Rọrọ fẹ́ comfort mi.
Madam, eléyìí náà dá o. Ah, gbà báyìí. Màá tún báyìí àbí?
Bùsẹ̀, má ṣe bẹ́ẹ̀. Bó ṣe kọ́ yẹn, yẹ. Lọ support ẹ pẹ̀lú yẹn.
Ah!
Come. Mo ń bọ̀, rọra Michelle.
Ah, ìgbádùn rẹ o. Ìgbádùn.
Má worry, tó bá ti farabalẹ̀, wàá jẹ́ délẹ̀.
Madam, eré kò bí o.
Mo ń bọ̀ wá bẹ́ẹ̀ ṣe.
Madam, ṣé ojoojúmọ́ ló máa jẹrè?
Yeah.
Ojoojúmọ́? Ah, ìyẹn mi ti dá nìyẹn o.
Tó bá ti behave ara ẹ̀ ni.
Ah, máa bí. Mo náà máa bí. Kí ló rè?
Red wine.
Ó dàbí ẹ̀jẹ̀ o.
Ẹ̀jẹ̀ kọ́. Red wine ni.
Eh, red.
Yeah. You like it?
Ah, mú mi tutù. Like it.
Okay, that's your own glass. I'm gonna have mine. Rọra.
Ẹ mọ̀ pé ó dàbí train.
Fashionable glass cup ni. Kò ṣe
Ẹ mo mọ̀ pé Fáṣọlá rìn. Ṣebí? Madam, ṣé ìjòjúmọ́ ni máa jẹ gbárùn báyìí?
Of course, ojoojúmọ́ ni tó bá ti behave.
Ojoojúmọ́ máa jẹ gbárùn.
Yes. Anyway, ó fún mi jẹ ni.
Madam, ìfóúnjẹ sí rẹ̀rùn. Ìkan tèmi rìn o.
Báyìí kò jẹ tiẹ̀. That's my boy.
Ah, ọ̀gá. Hey! Hey! Ẹ̀yẹ́ mò ń jẹ yóò.
Ọkọ mi, olówó orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Inú mi dùn gan-an láti ní ẹ. I'm so glad. Ọlọ́run á dẹ̀ máa ṣàánú ẹ̀. Nǹkan tó bá dáwọ́lé báyìí, ó máa máa yọrí sí rere ni.
Àmín o.
Ó mọ bó ṣe tó láyé mi o. Ó dúró gẹ́gẹ́ bí ìyá, bí bàbá, bí àbúrò, bí ẹ̀gbọ́n, gbogbo nǹkan ló ṣe jẹ́ sí mi. Tó bá jẹ́ pé àwọn ọkùnrin míì ni, wọn ò ní rò pé àtàrà ìyàwó wọn ló ti dìde. Wọ́n máa gbé àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tìrí yẹn kiri. I'm so glad to have you.
Ṣẹ́rí, ìyàwó mi, èmi ò róhun fáyọ̀ bí òṣọpẹ́. Ní gbogbo ìgbà pátápátá mo máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí bá wò lọ síwájú, tí mo wò lọ sẹ́yìn, mi ò lóhun méjì ju pé kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ. Èmi Èmi ṣó mo rò bó ti tán ni. Ẹni àbá tà ká fi ṣàrà àtùpà, ó wá di ẹni àjítọ́nà wọ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ṣùgbọ́n ìwọ náà tún wo ọ̀nà tó lọ́n gbégbà, ó wá jẹ́ ọ̀nà ìyanu. Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ìtọ́lọ́ ṣì ní fáwọn méjèèjì ó ju gbogbo ìta àwọn èèyàn lọ. Bọ̀ ṣe wá rí baby mi, ṣé tẹ̀lé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Mẹ́ta ni wọ́n jẹ́ sọ̀rọ̀ kan fún àwọn ṣe gbogbo látàn.
One, two, three.
Ọlá ọ̀tọ̀, ọ̀la kò sẹ́yìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò ní bí wọ́n lu yìí o. Fact mo sọ fún ẹ, nítorí àwọn ìka èèyàn nìyí. Mi ò lè jẹ́ kó tún dá mi lágara. US wà bí wọ́n sí. Tó bá dẹ̀ máa bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, I will be there when you are in the labor room.
I'm happy.
You are happy?
Yes.
And I'm so, so, so happy too. I love you, my baby.
I love you too.
Ah, ah, wo àwọn bẹ́tà tún fẹsẹ̀ gbá mi.
Oh.
Wọ́n fẹsẹ̀ gbá mi lẹ́sẹ̀.
You don't feel it.
My baby.
Ẹ gbà mí, kò yé mi mọ́. Ẹ gbà mí, aago ilé iṣẹ́ mi ti ń jó àjò rẹ̀yìn bàbá. Oríṣiríṣi àjálù báyìí ló ń jálù mi. Ẹ ṣàánú fún mi.
Padà òdì àdá àì gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti fara káásá gan?
Bàbá, kò yé mi o, mi ò mọ̀.
Ṣé o sì ń gba tí mo ní ọmọ gbà lábẹ́ ibùsùn wọn?
Bàbá, mo ń gbà lóòrèkóòrè.
Ó ń gbà tàwọn mẹ́rẹ̀ẹ̀rin?
Mo ń gbà bàbá, mo ń gbà.
Ọ̀dà ọ̀dà, kò burú. Mọ́ ọ lọ sílé, ọ gbúròó mi.
Ah, ìyẹn ló lábáyọ bàbá.
Ah, mo ní ọmọ mi kan kò séwu lóko àfi gìrì àparò.
Ẹ ṣé bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé.
Ọ̀kàrẹ̀.
Ìwọ olóyún nínú ilé yìí, àbí? Dúró, ta ni tó fún ẹ lóyún? Ó lè sọ̀rọ̀ àbí? Ṣé etí ẹ̀ di ògbọ́n kan tí mo sọ? Mo ní ta ló fún ẹ lóyún?
Kí ló ń wò mí fún?
Ó lè sọ̀rọ̀ àbí? You see, sórí ara nǹkan tí máa sọ nìyẹn o. Ṣé ìwọ ráyè ẹ lóde ìsìn? Ọmọ lóyún mú ẹ lára nínú ilé yìí, ó dẹ̀ mú ẹni tó fún lóyún. So báyìí máa ń bá sùn lélẹ̀ tí bá ti jáde.
Ẹ kí ló ń blame mi fún sìn? Ṣó ti rí bó ṣe jẹ́ kí n gbọ́rọ̀? Ṣó ti rí pé olórí burúkú ni ẹ? Àbí o lẹ́nu láti sọ̀rọ̀? Ẹ tó fún ẹ lóró kò lórúkọ.
So ó lè sọ̀rọ̀ àbí?
Yéhùn mi rò, yéhùn mi.
Ọlọ́run, ó níyẹn máa di ọ̀tá ẹ̀sìn wàá bí sísì tí ò bá sọ̀rọ̀, ó ń ṣí èrè ní wèrè ní ẹ̀yìn.
Etí ẹ di àbí? O gbọ́ pé mò ń bẹ wí. Ṣé ìwọ kọ́ mo bá wí ni àbórí àbó kò fẹ́ dá fún ẹni? Ajá ló fún ẹ lóyún.
Nígbà mi jàre, mi jàre mọ́.
Wàá sọ̀yàn tó fún ẹ lóyún ní èní, àfi tó o bá fẹ́ sunú lé mi kan ló yà kù.
Ó yá ẹ gan. Ó yá ẹ, ìsinmi ẹ̀ kó a máa ha mọ́. Àbí? Ṣebí ẹjọ́ máa wà nílé ni? Ṣé kò ṣe pé ẹjọ́ máa wà nílé? Tí bá ti lọ síbi iṣẹ́, ẹ̀yin méjì kan ló máa kù nílé. Àbí?
Kí ló wá ń blame mi fún sìn?
Ṣé nípa ṣe èrè ni wọ́n mú mi ṣá? Olórí burúkú ayé àtọ̀run lè ní. Jọ, ṣé oyún lèmi mú ẹ wá sí ìbà ẹ̀kọ́ wa ni? Àbí ìrora dáradára ò lélẹ̀? Ó jẹ́ sẹ́ni tó fún ẹ lóyún kí tó bẹ́ẹ̀ fi ìpayọ oyún yẹn dànù ń sìn. Ṣé yóò máa dàbí lókè?
Ìjọba àṣìṣe rè.
Kò ní da fáṣìṣe. Àìṣe ló fún ẹ lóyún. Wo tí bá bú ẹbí tó wà yẹn, oyún mi àgbẹnu jáde, àgbẹnu jáde wo ló ṣe ọmọ ìwọ lóyún.
Relax.
Ok, mo ti rí.
Relax, a sọ̀rọ̀.
Wọ́n ní relax.
Ó yá, ó yá, ó yá. Ìwọ náà ta ló wo bí kí ló ti ń pè ẹ́ wo bí jẹ́ náà? Ta ló fún ẹ lóyún?
Ẹ jọ̀ọ́, àṣìṣe rè.
Ìgbọ́n nǹkan tó ń sọ, kí ló wí?
Ó láṣìṣe ni, bá ń bí pé ta ló ń já ṣìṣe.
Ẹ ó dáa, mo ti mọ̀ àṣìṣe ni. Ó yá, ta ló fún ẹ lóyún? Ó yá, jẹ́wọ́. Ta ló fún ẹ lóyún? Ta ló fún ẹ lóyún?
Ṣé ẹni tó fún ẹ lóyún ò lórúkọ ní ẹ wá gbà mí báyìí?
Wo my dear, má fura ẹ rẹ, tó bá ti mọ̀ pé òun ò ní jẹ́wọ́. Ah, àbí iṣẹ́ ti ó ti tọ́nu ilé nìyẹn àbí?
Ó yá. Wọnú lẹ́kọ̀ọ́ lọ kẹ́rù ẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ yín o. Ṣé láwọn ọmọ ọ̀dọ́ olóyè burúkú tẹ kó wá sínú ilé wa, ẹ wá bẹ ṣe máa kó àwọn mẹ́ta, torí àwọn mẹ́ta ti lóyún. A dẹ̀ ń béèrè lọ́pẹ́tà ló fún wọn lóyún, wọn dẹ̀ fẹ́ jẹ́wọ́ fún wa. A dẹ̀ ṣọ́ pé gẹ́tí wọn ló máa fún wọn lóyún, wọ́n dẹ̀ jẹ́wọ́, wọn fẹ́ sọ. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, mi ò ṣeré. Ó dà, mo ti gbọ́, mo expect yín. Ó dàbọ̀.
Sórí ìwọ, sórí ìwọ, àjẹlé àbí kí ló ń jẹ? Àjẹlé kẹ̀ǹgẹ́, wọ́n ti máa ṣe fún ẹ.
Wo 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 wo, àfi kí wọ́n wá kó wọn ni o. Àfi kí wọ́n wá kó wọn ni because ah ah, if not. Ẹ wo nǹkan mi àṣẹlẹ̀. I mean, kí bí kí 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 ni ká ti gbọ́?
You don't understand, darling. I'm just confused.
Báwo la ṣe máa máa tọ́ oyún ìyàwó tá a tún máa máa tọ́ tọmọ ọ̀dọ̀? Ẹ kò lè ṣe é ṣe o, àlá tí ò ní lè ṣẹ ni.
Kò lè ṣẹlẹ̀.
Ọ̀gá
Tó bá dáná ẹ̀ débi bá dáná ẹ̀ kò fẹ́ mi.
Ta lọ̀gá nẹ̀?
Ṣàfarabalẹ̀.
Àǹtí àǹtí
Bẹ́ẹ̀ jẹ́wọ́ fún mi. Ó yá, wò mí, wò mí. Mo fẹ́ kó o jẹ́wọ́ fún mi, kí ni orúkọ ẹni tó fún ẹ ní oyún? Ta ló tó fún ẹ lóyún?
Sọ̀rọ̀ náà, nǹkan tá à ń béèrè lọ́wọ́ ẹni, ta ló fún ẹ lóyún? Say it.
My friend, ta ló fún ẹ lóyún?
Àǹtí
Kò lè sọ.
No, darling, ó láti sọ because I ní láti mọ̀. Ta ló fún ẹ lóyún?
Àǹtí
Ta ló ní àti ìwọ?
Àbẹ̀wò ìjà wèrè
Kò lè sọ. Kò gbọ́dọ̀ sọ. Òun kò mọ̀ kó wò gbọ́dọ̀ sọ.
Ó láti sọ because I want to know.
Ọmọ kò wò gbọ́dọ̀ sọ. Ọmọ tó ń ṣe. Àwa sọ kí ni ó sọ tì. Ó sọ tì. Kò gbọ́dọ̀ sọ.
Ah, arábìnrin yìí ti pẹ́ jù. Ó ti yẹ kó ti wá rìn sí báyìí kémi kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo fẹ́ ṣe. Gbogbo fùrọ̀ ọ̀gá ò tí mo ti mú pọ̀rú ọ̀pá iwájú, pọ̀rú ọ̀pá ẹ̀yìn sí, gbogbo ẹ̀ ṣó fẹ́ rọra lásán bẹ́ẹ̀ ni. Gbàrú máa wọrí sí, gbàrà fẹ́ bẹ̀rẹ̀, gbàrà fẹ́ parí. Tó bá sọ pé ọ̀gá, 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 kò ní pẹ́ jí mọ́, kò ní pẹ́ jí, kémi ó dìde, kémi ó dìde. Ah, àgó ti rọjà rè. Mi ò rí sí gbogbo kátìkàtì tó ń bá mi ṣe ìjà.
Ti bínú àbí?
Ó ti pẹ́ jù jàre, madam.
Má bínú. Ah, òun náà ṣàmọ̀ pé bàbá ìmọ̀ náà ti jẹ́ kó sùn kí n tó lè jáde ní. Oúnjẹ kò tètè jẹun lálẹ́, ó pẹ́ kó tó jẹun mi ìdúró rẹ̀. Àfi bí ẹni pọ̀ mọ̀ pé máa jáde lọ ṣe nǹkan lálẹ́. Oògùn tí mo dẹ̀ fún ó pẹ́, ìyẹn náà tún pẹ́ kó tó ṣiṣẹ́.
Ṣùgbọ́n ó yẹ kẹ́yìn mọ̀ pé gbogbo fọ̀rọ̀gà tí mo ti mú láti àárọ̀ pọ̀rú ọ̀rẹ́ mi rí ìta níbẹ̀rẹ̀ pọ̀rú ọ̀pá iwájú pọ̀rú tẹ̀yìn, gbogbo ọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti rọ̀rẹ́. Ara mi ti wà àrùn gidi gan.
Ojú ń kàn ẹ́.
Kò ní jẹ́ pé màá bẹ̀rẹ̀ rírìn sí á di aago mélòó wá sọ pé ọ̀gá ọ̀gá ti fẹ́ jí o.
Sórí alẹ́ oògùn tí mo fún ó dago 6 kó tó lajú.
Rí sùúrù náà bá ṣe máa bẹ̀rẹ̀ yẹn láti orí wa rẹ̀, jẹ́ kí mi kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn.
Bó ṣe fìyẹn lè, èmi ni mo ní gbogbo eré alẹ́ yìí.
Kò sí wàhálà.
Fúnra mi ni máa ṣe, ó yá sùn báyìí.
Ṣùgbọ́n kémi tó bẹ̀rẹ̀ iṣẹ́ n kọ́kọ́ bá ṣe máa ṣe tẹ́lẹ̀ yẹn.
Ìwọ kọ́kọ́ ṣe báyìí, mi á ṣiṣẹ́ ẹ̀ ọ̀. Ṣé ti yẹ bẹ́yẹn?
Ń gbọ́, ta ló fún àwọn ọmọ ọ̀dọ̀ yẹn lóyún náà? Ah, èmi ò mọ̀ o, àmọ́ gẹ́gẹ́ bá ṣe mọ̀ ẹ́ pé aṣọ tó kọ̀gùn séégún náà pè ní jẹ́pẹ̀, gbogbo wa pátá la dẹ̀ mọ̀ ẹ́ pé akúwárápá ló kọ̀gùn sọ́run. Àmọ́ ó dá mi lójú pé àwọn gate men wọn yẹn ló máa fún wọn lóyún, àgàgà akúètè yẹn àti fírímẹ́.
Irú kan kan wọn bẹ kan ìkan ògbé kan ṣọlẹ̀ náà, àwọn oníranù dédé.
Ah. Ah. Mm. Ah, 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 ah. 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 Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi. Ah, no, no, no. Ah, ah, my waist. Who's at home? Who is there?
Pauline! Ah! Kí làwọn ọmọ yìí wà o? Akwete! Ah! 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 Pauline! Ah! Kí làwọn ọmọ yìí wà? God. Ah! Ah! Paulino! Yeah. Ah! Ah! Pauline! Ah!
Ah! Ah! Ah! Ah! Ah! Ah! Ah! Ah! Ah! Ah! Oh, Olúwa o! Eh! Ah! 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 Ẹ̀yìn mi! Ah! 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 Ah!
Ẹ wo Mr. Johnson, the same condition náà lọ ṣì wà o. In fact, wọ́n wà in serious pains. Gbogbo bá ṣe ń sapá wa, pàbó ló já sí. Mi ìrú eléyìí rí. Kí ìyàwó ọ̀rẹ́ mẹ́ta kó wà ní ipò kan náà láti ìjẹta tẹ́tí gbé wọn débí. But because of our relationship, màá advice ẹ. Mo ń wò bóyá kẹ́ tẹsẹ̀ lébọ̀. Bẹ́ẹ̀ ni, because a ti sapá wa, a ti really try. Pàbó ló já sí. Operation gan is out of it. A lè operate wọn. So, ẹ jọ̀ọ́, tọ́rọ̀ bá ti rí báyìí, àwọn àgbà la máa tọ̀ because àwọn àgbà ló lè là wá lọ́yẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, doctor. Tí mo bá gbọ́ yín yé dáadáa, N tí ẹ̀ ń try láti sọ fún mi ni wípé kò sí nǹkan kan tí ẹ̀yin lè ṣe fún wọn mọ́.
Exactly.
So ká máa gbé wọn.
Ẹ láti máa gbé wọn lọ. Kẹ́ dẹ̀ follow advice mi bí ṣe sọ. Ẹ take it easy o.
Ẹ ṣé, doctor. Ẹ ṣé.
Ẹ take it easy.
Ẹ mo wà ẹ ṣé. Ẹ ṣé, doctor. Wàhálà wà. Ẹ wò, dókítà sọ wípé ẹ kí a lọ tẹsẹ̀ ilé bọ̀, wípé àwọn ìyàwó wa bí wọ́n ṣe wà yẹn, wípé wọn ò lè dá ọmọ bí rárá ni o. In fact, wọ́n ní tí wọ́n bá attempt láti ṣe operation fún wọn ní condition tí wọ́n wà yẹn, abẹ́yìn yọ.
Taláṣẹ taláṣẹ gan tí ó dẹ̀ dáríjì wá. Ayé mà níkà o.
Ọ̀rẹ́ wo, ayé níkà gidi ni, ayé níkà. Kí wọ́n tó lóyún ogun ni wọ́n tún wá fẹ́ bímọ sìn, ó tún wá di wàhálà. Ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn, tá láṣẹ, what is happening now?
Wá ẹ lo ẹ lo ẹ lo ẹ wò. Ọ̀nà àbáyọ ni ìbá ní ká wá ń sìn o, ọ̀nà àbáyọ ni ká wá ń sìn yìí. Torí wọ́n sọ wípé àwọn ìyàwó abẹ́yẹ̀wò yẹn, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, òun ni wọ́n wà o. Dókítà ní kí a wá bá a ṣe máa palẹ̀ mọ́ wọn kúrò ń bí yìí lórí kíákíá.
Ọ̀rẹ́, ṣe sùúrù. Nǹkan tó ń try láti sọ fún wa sì ni pé dókítà gan ò lè rí solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí.
Ṣé ànàgó ni mo sọ àbí Faransé? Solution. Ẹbí mi ta o.
Ó tán.
Allahumma inni a'udhu bika min kulli shaitani rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim. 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 Bismillahir rahmanir rahim. Inna fatahna laka fatihan mubina liyaghfira laka ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima wa yansuraka Allahu nasran azizan. Ẹ̀yin brọ́dà wa, ẹ mú tẹ̀síbíù yìí ń sìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mú ẹyọ kan yá. Ya, ẹ̀yin náà ẹ mú kan.
Kémi náà mẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀. Ya, ẹ̀yin náà ẹ mú kan. Ẹ̀yin brothers, lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan pé bóyá kẹ́ lọ gbé àwọn ìyàwó yín wá síbí, kò need. Gbígbé wá síbí yẹn kọ́ ni solution sí ààyè tán wà yẹn. Àti pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run náà wà nítòótọ́, ìyà ẹ̀ṣẹ̀ wọn náà ń jẹ. Kò dẹ̀ sí ọ̀nà àbáyọ kankan lẹ́yìn yìí pé kẹ́ lọ tẹ̀ wọ́n nú dáadáa, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀. Tẹ́ bá lè ṣe yẹn tán náà dẹ̀ jẹ́wọ́, alhamdulillah, wọn á bímọ láyọ̀ tàlàáfíà.
Ẹ àfà, ẹ ní sùúrù o. Iye ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò yé wa. Nǹkan tó bá wà ń bẹ̀ gbọ̀ngàn ni kẹ́ sọ fún wa, àfà.
Oh, yes.
Kò yé wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ try láti láyé wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ wò àfà, lóòótọ́ ní sẹ́rí condition tí wọ́n wà nísìnyìí kò fààyè wípé bóyá wọ́n ń tẹnu kankan sílẹ̀ rárá rárá. Condition wọn critical gan.
Oh yeah, condition wọn ó critical. Ṣẹ́rí àfà, ìrànlọ́wọ́ tí a fẹ́ nísìn kò ju pé bí wọ́n ṣe máa bímọ.
Ṣẹ́rí, mi ò ní parọ́ fún yín. Òótọ́ ni màá sọ. Tẹ́ bá lọ síbikíbi, Èèyàn kan bá sọ fún yín pé solution kan wà sọ̀rọ̀ wọn bí tán wà yẹn, lẹ́yìn pé kẹtẹ̀ wọn kan jẹ́wọ́ yẹn, olúwẹ̀ ń tàn yín jẹ. Ẹ̀yin kọ́ lẹ lóyún inú wọn, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin kọ́ lẹ lóyún, àfi kán jẹ́wọ́ ẹni tó lóyún inú wọn. Tán bá ṣe yẹn, wọ́n á bímọ láyọ̀ àtàlàáfíà. Bó ṣe jẹ́ ni mo sọ fún yín yẹn. Ẹ lọ tẹ̀ wọ́n nú, kán sọ ẹni tó lóyún inú wọn, kán dẹ̀ sọ láyọ̀ àtàlàáfíà.
Ìwọ kọ́ ló ní.
Àwa kọ́ la.
Rárá.
Ìwọ kọ́ ló ní.
Ẹ ẹ lè má sọ̀rọ̀ jù wọ́n ní ìwọ kọ́ ló ní.
Àwa kọ́ la ní.
Bàbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, nǹkan yan ajálù ńlá burúkú kan ló tún jálù mí. Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ má wò mí.
Àjálù bíi ti bò ó, gbogbo ètùtù tó yẹ kọ́ mi ṣe lèmi ti ṣe.
Bàbá, ètùtù ò gbà, ètùtù tẹ́ ń ṣe ò gbà. Bí ọkọ̀ ṣe ń wọ mi bẹ́ẹ̀ ni oko ń jóná. Bàbá, ẹ wo, tẹ́ ẹ bá ti lè rọ́nà àbáyọ, ẹ fi mí lẹ̀ síbí o. Màá máa bá yín gbé, màá dọ̀ máa wo, màá máa bá yín jẹ́wọ́ jágbó. Ìtìjú ńlá ni bàbá.
Àwàdà rẹ pọ̀ lọ́tà bàbá ẹ̀ mọ̀ sí sí àwọn.
Bàbá, ẹ wọ́n náà àbáyọ ni.
Bàbá jókòó. Ọ̀túnmẹ̀gẹ́ máa lè fẹ̀ mo pé eléré mọ̀tún àbà ire. Èèmọ̀ rẹ̀ má jẹ́ kó dùn mí. Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Ohun burúkú ọmọ ọjà lóhun burúkú ni.
Bàbá, ẹ tún ń ṣépè ni.
N ò ṣe pé ọtí jẹ́wọ́. Àwọn ìyàwó àwọn arákùnrin ti lóyún.
Yẹ mo gbé àwọn ìyàwó wọn lówó. Yé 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 yé, tèmi bá mi. Mo jẹ gbèsè. Bàbá, kí wàá lọ́nà àbáyọ, kí la máa ṣe sí?
Ẹ ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ ọ̀hún sì ni wípé wọn ò gbọ́dọ̀ bímọ. Bí wọ́n bá wá lè bímọ pẹ́rẹ́, wọn ò gbọ́dọ̀ gbé ọmọ sórí ibùsùn nínú yàrá wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àmòdì àti gángàngán nígbẹ̀yìn ẹ o.
Bàbá, èwo ló ń jàmòdì?
Wèrè nù, olódì rẹ̀ ó ya wèrè.
Mo kọ ẹ̀dá mi kọ ìṣẹ̀dá mi kọ, mo jù lẹ́mí. Irọ́, èmi kọ́.
Ọ̀ ń tẹ látẹ̀pánu o.
Mo tẹ ní bàbá.
Wọ́n ìtẹ́rù ẹ̀ lé àwo.
Bàbá, mo tẹ́lẹ̀.
Mo ní ta ló fún ẹ lóyún? Déọlá, mo ní ta ló fún ẹ ní oyún? Ẹ ah ah, wo o tí ì jẹ nira wíyà, ara ò tí ì ro ẹ. Jẹ́ sọ kíni kan fún ẹ, tí o bá jẹ́wọ́ ẹni tí ó fún ẹ ní oyún, oyún ẹgbẹ́ tó gbé síkùn yìí, wo ẹ ta ló fún ẹ lóyún?
Sweetheart.
Ẹ so wo, kò sí nǹkan kan tó sweet nínú eléyìí o. Gbogbo ẹ ti bí tàbàjẹ́ bàjẹ́, so àyà pé ẹ kò sọ ẹ tó fún ẹ ní oyún etí kító kító. Ta ló fún ẹ lóyún? Kí ni? Má ṣu ìṣu oníṣu sílé mi o, má ṣu ìṣu oníṣu sí ilé tèmi o. Ta ló fún ẹ lóyún?
Baby, ṣàánú mi.
Gbanu ẹ tán.
This is too much. This is too much.
Ìwọ àbí Fìrìmẹ́ lásán lásán, ọmọ ọ̀dọ́ ti tèmi, ó fún ẹ lóyún àbí? Gateman ti tèmi, gateman mi máa ní ẹ, ọmọ ọ̀dọ̀ mi, ó wá balẹ̀ ìyàwó ti tèmi, ó fún ẹ lóyún. Ó disappoint me. I'm highly disappointed at you. Ìwọ, ìwọ, ha, kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Ẹni tẹ̀mí ń fún ní salary lójoojúmọ́ tó ń ṣiṣẹ́ lábẹ́ tí tèmi, ó wá ń ṣiṣẹ́ lórí títí ẹ níyàwó mi. Kí ni ká ti gbọ́? No wonder tí bá pàdé ẹ lálẹ́ ní nǹkan bíi 10:30 to 11, wá sọ fún mi pé òṣẹ̀ṣẹ̀ lọ gbóúnjẹ fúrimẹ́ fún mi, ìpẹ́ ọ̀dọ̀ ẹ̀ ló ti ń bọ̀. Àṣọ́ṣì tẹ̀jọ́ ṣe lélẹ́yìí, ó mà lọ́kàn òun ẹ́.
Torí Ọlọ́run ṣàánú mi. Iṣẹ́ èṣù ni jọ.
Èṣù yẹn ló máa lù ẹ́ pa, èṣù yẹn ló máa pẹ́. Torí gbogbo ẹrù ẹ pátápátá tó wà nílé yìí, mo fẹ́ kókó jáde. You are leaving my house right away. Ṣó ti gbọ́? Mi ò lè fẹ́ mọ́.
Pa mí sílẹ̀, má pa mí sílẹ̀.
Bẹ́ẹ̀ni burúkú náà.
Ṣàánú mi torí
ìwọ ìyàwó tèmi. Fìrìmẹ́, fìrìmẹ́ lásán lásán, fìrìmẹ́ wá freestyle ara ẹ̀. Fìrìmẹ́ gateman ọ̀nà tó yẹ wọn tó yẹ pé kò tiẹ̀ níran rárá, ó wá ń gbá La Liga, ó ń gbá Champions League lára ìyàwó ti tèmi. Ah, I'm highly disappointed in you. Wo, jẹ́ kí n wá sàn kọ̀kọ̀ fún ẹ lẹ́nu yìí, mi ò fẹ́ fojú mi kàn ẹ́ mọ́ láti èní lọ. Àtẹrù ẹ tó tóbi jù àti tó kéré jù, mo fẹ́ kó kúrò nílé mi. Ṣó ti gbọ́? Kí tó wọnú ilé yìí, else òkú méjì máa bá Ọlọ́run nípè. Ṣó ti gbọ́ mi? Kí ni ká ti gbọ́? Etí wo ló fi gbọ́rùn kan bẹ́ẹ̀ pé gateman ti tèmi, fìrìmẹ́ tèmi lọ mú wá tí mo pè wá láti ìlú mi, ó wá fún ìyàwó ti tèmi lóyún.
Ṣàánú mi torí Ọlọ́run, iṣẹ́ èṣù ni.
Oya oya oya, jáde jáde mi gbẹ, jáde kúrò lẹ́mi. Abẹ́rẹ́ báwo lè mú kúrò lẹ́yìn o? Olóríire.
Kí ló ṣẹlẹ̀, Kọ́ládé?
I can imagine. Ẹ níbi ní bí pé ye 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 ye.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bẹ̀ lọ́wọ́ ẹ. Ẹ bẹ̀ lọ́wọ́ ẹ.
Kí ni wọ́n náà ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀.
Yéé! Jájájájá! Tí bá fún ẹ nìkan.
Kí ni nǹkan tó dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Orí mi, ṣàlàyé fún mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Uncle Kọ́ládé, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Èmi máa bá mi o.
Ọ̀rẹ́ mi.
Tèmi.
Ẹ dẹ̀ ṣàlàyé fún
Mi ò mọ̀ nǹkan tó dé, bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ah, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ẹ bá ìyàwó tèmi. Ẹ ah, gbígbé.
Ẹ ṣe sùúrù.
Yéé! Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Kò sáré wọlé yìí o.
Kọ́lé burúkú dànù.
Madam, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọmọ òṣìṣẹ́ dójú tì
Ẹni sùúrù, ẹ̀rọ tí náà ẹ̀rọ yín nù ẹ̀ ni.
Ẹ̀ ń sọ oyún olórí kókó bàjẹ́ dànù.
Ìgbà yẹn kọ́ Ẹ take it easy. Ta ló fún ẹ lóyún náà àwọn ọkùnrin tó wà níbí?
Níbo ló ṣe fi mú egbére lóyún? Bọ̀dá náà wèrè wo? Láti bo.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ tó fún ẹ lóyún nìyẹn.
Ṣé Lambo?
Ẹni sùúrù. Ẹ lọ chairman, ẹni sùúrù, ẹ farabalẹ̀ o. Lẹ́yìn tá a tẹ ọmọ ìyá àtàwọn yòókù ẹ̀ nínú, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ọ̀gá wọn ló fáwọn lóyún. Yes. Ìwọ ilé tó fún ẹ lóyún nìyẹn. Ẹ ready láti gbà sílé. Àwọn méjì tó kù, àwọn náà ń bọ̀. Nítorí pé ilé tí wọ́n ti wá, ilé tí wọ́n ti wá nílùú wọn lọ́hùn. Ibi tí wọ́n bá ti fún wọn lóyún ló gbọ́dọ̀ bímọ sí. Láì jẹ́ bẹ́ẹ̀, ara ò ní rọ okùn fún wọn bì, ara ò dẹ̀ ní rọ adìyẹ fún wọn lọ.
Mo ti kú o. Kí wọ́n pa mí.
Àwọn méjì tó kù bọ̀.
Sista,
Àwọn méjì tó kù bọ̀.
I hope you are not.
Kí wọ́n ti pa mí o.
Kí ni kí ló dé? Kí ló múná dé? Kí ni nǹkan náà?
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà o. Ẹ̀yin náà ti gbọ́ ni. Ẹ ti gbọ́.
Kí ló fariwo? Ẹ náà no, kò sí ọ̀pá kan, a kàn ń try láti. We're just having.
Àwọn ọmọ ọ̀dọ́ ni.
Yes, ní discussion.
Yes, sir. Àwọn ọmọ ọ̀dọ́ ta kó wá fún wọn. Àwọn ọmọ yẹn lóyún. Bàtà tẹ̀ wọ́n nínú lọ sọ pé àwọn ọ̀gá àwọn lọ fún àwọn lóyún. Níbi tọ́kẹ̀ tí wá kẹrẹ àwọn tó fi wọ́n fún àwa o. Èèwọ̀ ìdílé wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ò lọ́mọ ọ̀dọ̀ náà ẹnì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé oyún kọ́ ló wà nínú rẹ yìí?
Oyún ni sà.
Yé. Ìwọ náà lóyún.
Oyún ni sà, oyún ni, oyún ni.
Àwọn náà ti lóyún. Àwọn náà lóyún.
Oyún ni. Oyún ni sà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin náà lẹ fún wọn lóyún.
Ọkọ àwa ò sí ń bẹ̀, àwa ò sí nù. Àwọn
Ẹ̀yin lẹ fún wọn lóyún.
Wọ́n ti kú kí wọ́n ti pa mí.
Kò yẹ ká ẹ lóyún.
Fún kí ni yẹn sà?
Àwọn ṣiṣẹ́ tó bá mi ṣiṣẹ́ ò gbọ́dọ̀ lóyún.
Àbọ̀ wáìsà. Blessing ni.
Oyún.
Irú kí leléyìí Ọlọ́run o.
Èmi bá mi. Ó fún yàn lóyún, ó fún yàn lóyún ẹ.
Chairman, excuse me. Ọ̀gá, ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀?
Oyún. Ẹ gbọ́dọ̀ ní oyún. Òṣìṣẹ́ mi tó bá lóyún dáràn. Ó ti gbé tí ẹ bá tí ẹ bàjẹ́. Òṣìṣẹ́ mi gbọ́dọ̀ lóyún.
Bàbá, ẹ gbà mí, kò yé mi mọ́. Ẹ gbà mí, aago iléeṣẹ́ mi ti ń jó àjò rẹ̀yìn bàbá. Oríṣiríṣi àjálù báyìí ló ń jálù mi. Ẹ ṣàánú fún mi.
Padà òdì àdá àì gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti fara káásá gan?
Bàbá, kò yé mi o, mi ò mọ̀.
Ṣé o sì ń gba tí mo ní ọmọ gbà lábẹ́ ibùsùn wọn?
Bàbá, mo ń gbà lóòrèkóòrè.
Ó ń gbà tàwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Mo ń gbà bàbá, mo ń gbà.
Ọ̀dà ọ̀dà, kò burú, mọ́ ọ lọ sílé ọ̀gbúrò mi.
Ìyẹn lọ́nà àbáyọ bàbá.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà tó o lè ṣe.
Ah, bàbá, ẹ wo, kò sí ohun tẹ́ ẹ ní kí n ṣe tí mi ì ní ṣe. Ah, ẹni tó ti ń jẹran ni kó tún wá padà máa jẹ́gun. Bàbá, màá ṣe owó tẹ́ bá ní ṣe.
Ọwọ́ tí ẹlẹ́bìrìkì bá fi dà síwájú, òun ni ó fi fà mọ́ra. Ẹ léyìí tó já sí wípé àwọn tí wọ́n ṣokùnfà bó ti lọ gangan, àwọn láàlò tọ́lá rẹ̀ ó fi padà.
Ah, bàbá, má mà jẹ́ n tó pààyàn kí n má lọ lẹ́kọ̀ọ́ èèyàn lọ́rùn.
Ọ̀ lè pààyàn, ọ̀ sì ní lóko èèyàn lọ́rùn. Nǹkan ọmọkùnrin wọn láàlò.
Àmọ́ eléyìí tó wá ṣe kínní díẹ̀ tó lè tíntínní tíntín náà sì ni wípé wọn ò ní lè bímọ mọ́. Wọn sì gbọ́dọ̀ bímọ torí ọjọ́ tán bá bímọ, ọjà náà lọ láàrẹ̀ ọ̀tàn o.
Bàbá, ọlá mi á padà.
Yọ padà yàtúyàtú.
Bàbá, bàbá, ẹ jẹ́ àṣẹ pàápàá, ó yá.
Ọ̀túnmẹ̀gẹ́ máa lè fẹ̀ mo pé eléré mọ̀tún àbà ire. Èèmọ̀ rẹ̀ má jẹ́ kó dùn mí. Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Ohun burúkú ọmọ ọjà lóhun burúkú ni.
Bàbá, ẹ tún ń ṣépè ni.
N ò ṣe pé ọtí jẹ́wọ́. Àwọn ìyàwó àwọn arákùnrin ti lóyún.
Yẹ mo gbé àwọn ìyàwó wọn lówó. Yé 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 yé, tèmi bá mi. Ah, mo jẹ gbèsè. Bàbá, kí wàá lọ́nà àbáyọ, kí la máa ṣe sí?
Ẹ ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ ọ̀hún sì ni wípé wọn ò gbọ́dọ̀ bímọ. Bí wọ́n bá wá lè bímọ pẹ́rẹ́, wọn ò gbọ́dọ̀ gbé ọmọ sínú yàrá wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àmòdì àti gángangan nígbẹ̀yìn ẹ o.
Bàbá, èwo ló jámòdì?
Wèrè nù, olódì rẹ̀ ó ya wèrè.
Mo kọ ẹ̀dá mi kọ ìṣẹ̀dá mi kọ mo jù lẹ́mi. Irọ́, èmi kọ́.
Ọ̀ ń tẹ látẹ̀pánu o.
Mo tẹ ní bàbá.
Wọ́n ìtẹ́rù ẹ̀ lé àwo.
Bàbá, mo tẹ́lẹ̀.
Ẹni bá mi ò dárò ọ̀gá o.
Inú màá di.
Ẹlùpà lójú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹlùpà.
You wan kill person? You wan kill person? You wan kill me? Eh? Don't you know me again? Èmi ni.
Kọ́sì kọ́kọ́ sí lọ ìwọ.
Èmi ni, èmi ni, èmi ni.
Ẹni agbójú òkú yóò máa jẹ ní agbá o.
Ẹ jẹ́ bá mi ṣí gate, mo fẹ́ wọlé.
Ilé ìbò.
Kàyọ́.
Lóru wo ló sọ àrà tààrọ̀ náà? Ah, ṣé o mọ̀ pé Kojo ti yàgbẹ́ sára, ó ti fìgbẹ́ gba gbogbo rẹ̀ jẹ́rìn? Ẹ́ o wá sùn, ó ṣe orí burúkú, òun bẹ̀rẹ̀ sí sùn, kí ló dé òun sùn? Kọ́kọ́ dá mi ròrán.
Michelle, ó rẹ̀ mí ni now.
O tún ṣe Michelle, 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 ó ṣe ṣe títí tó fi ba ayé mi jẹ́. O bẹ̀rẹ̀ sọ fún mi pé máa jẹ gbárùn ìgbárùn, ṣé ìgbárùn ó jẹ́ ń bí báyìí? O bẹ̀rẹ̀ sí gbé chicken sí mi rẹ́rùn, o balẹ̀ ọlá jẹ́, àbí? Ó yá dìde, kó burúkú ẹ̀ dìde ń sìn sìn.